Àrí ọ láti ibi ijọ́ 3 tó ọ̀tí ẹ̀ wá rajà lọ́wọ́ wa ní. Nínú ọjà gan ọ̀wá bá wa rewé ọmọ. Ọ̀wá bá wa rewé ọmọ. Àtúwànú ilé náà ní àtúnṣe wé ọmọ ńlẹ̀ òtí ẹ̀ wá bá wa rewé ọmọ rárá. Kà á sí nǹkan bí.
Kò ṣe ní sí. Ìkòkò tó bògbín lẹ́ẹ̀kúlé ojú yín kọ́ ló ṣe ní. Ṣe bẹ́ẹ̀ gbò bòtújẹ̀ lásán, àfòmọ́ bòtújẹ̀ lásán, mo ní ẹ bá mi wá, ṣé ẹ bá mi wá? Bẹ́ẹ̀ ni ìbá má ṣe ìbá ṣe Àbẹ̀ní Alágbo òru, gbogbo ń tọ́ bá ní ẹ bóun wá kọ́lẹ̀ bá wá. Bó bá wá rewé lọ́wọ́ yín, tó bá wá regbò, ṣé bí ìtọ́ bá tí ó jẹ́ jù lẹ̀ máa kó fún àwa ìṣàwọ̀ ìṣèṣègùn tó kù, ọ̀tọ̀ léwé tẹ̀ máa mú fún wa. Ewé tí ò ní jẹ́ bí iná, tí ò ní gbà bí ẹ̀tù, irú rẹ̀ lè máa kólé wa lọ. Inú wa ò dùn sí yín o, gbogbo ẹ̀yin lẹ́kúlẹ́jà alẹ̀ yìí pátápátá, inú wa ò dùn sí yín, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Alápọ̀ ọ̀pẹ̀lẹ̀, ọkàn wí bẹ́ẹ̀ ni àfọmọ́bùtú jẹ́ ń bo láti rí àwa àrí ni bá a bá rí ni kí ló dé tà ní ìta fún ọ sọ wá rí ọ̀rọ̀ Àbẹ̀ní Alágbo òru tó fẹnu kàn wọ́n mẹ́nu débẹ̀ o. Inú ń bí wa, ara ń ta wá, ara ń kan wá, torí pé kí ni kò dọ́dọ̀ wa, ọjà náà kò wá, inú ilé kò wá, àárí a kàn ń gbúròó rẹ̀ ni pé ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe. Kọ̀ra nǹkan kan lọ́wọ́ wa o, kọ̀ra nǹkan kan lọ́wọ́ wa, má fọkàn sí pọ́dọ̀ wa ní ti ra nǹkan.
Alápọ̀ pẹ̀lẹ́, sórí Àbẹ̀ní Alágbo òru tó ń wí o, àwa ti wádìí rẹ̀ lọ sálàgbà. Ta ní ká ta wádìí ẹ̀ pé bóyá ibẹ̀ ló ti ń wu ewé, ló ti ń wu egbò, tó tún ti ń rẹja, tí ń rẹku. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ o, wọ́n ní ọ̀wá bẹ́ẹ̀ o, wọ́n ní ọ̀wá o.
Ẹ̀yin, ṣé yóò wá jẹ́ pé Àbẹ̀ní Alágbo òru ńlọ rè jáwé, ńlọ rè wagbò fúnra rẹ̀ kọ́nu?
Alápọ̀ ọ̀pẹ̀lẹ̀, alápọ̀ ọ̀pẹ̀lẹ̀, bó bá tiẹ̀ dìde tí bá wọnú gbọ́dọ̀ tí ń wa gbò tí ń géwé, ṣé yóò tún lọ, yóò tún wa ẹja, yóò tún wa eku, ńbo ni yóò ti wà?
Kò yé mi o.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín o. Inú àwa ìṣàwọ̀ ìṣèṣègùn lẹ̀ yìí, inú wa ò dùn sẹ́yìn lẹ́kùlẹ́jà. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni èmi alápá ọ̀pẹ̀lẹ̀, ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó yé yín dáadáa o.
À ń gbọ́, à ń gbọ́rọ̀ rẹ, à ń gbọ́rọ̀ rẹ.
Adígàrá lorúkọ tí wọ́n pe fáwọn awọ̀lúfẹ̀ dàlúfò lórúkọ tá a pa àwọn ìyá mi ọ̀ṣàrìmọ̀fìà. Akáparò tẹbí tará lórúkọ tí wọ́n pe ọba lúwayé. Bólúwo òlú bá sọ pé mi alápá ọ̀pẹ̀lẹ̀ wọn máa ń ṣe gbòǹgbò ṣe, yọ́ lọ rèé sọ fún ọ pé mo máa ń ṣe ńlẹ̀ yìí. Bọ́dọ̀ fi ìlú tó bá sọ pé mi alápá ọ̀pẹ̀lẹ̀ wọn máa ṣe gbòǹgbò ṣe, yọ́ lọ rèé sọ fún ọ pé mo máa ṣe. Mi ò mọ ọmọ tèmi ṣe, wọ́n mọ ewé tí mo bá ti ń jẹ́ yọ́ mọ jẹ́ fún mi, egbò tí mo bá ti ń wà yọ́ mọ jẹ́ fún mi. Àmọ́ bàbá sì wá jẹ́ pé ẹ̀yin ìlékù ìtẹ́kù ìtẹ́jà alẹ̀ yìí lẹ bá ń dalẹ̀, ẹ̀yin nu ọ̀sán ìlú.
Alápọ̀ pẹ̀lẹ́, àgbọ̀dọ̀ kúrọ̀.
Àwọn ò jẹ́ kúrọ̀ fún Èsì á jẹ́ Àbẹ̀ní Alágbo
àwa náà mọ̀ tá a mọ̀ jèrè. Kì í ra nǹkan lọ́wọ́ wa, ọ̀dọ́dọ̀ wa rí.
Kí ló dé?
Òótọ́ ìpàdé wa ó múnádóko, àwọn ẹ jẹ́ kí n bi yín léèrè, báwo la ṣe lè mú lẹ́nu tó tàbí tá a fẹ́ mọ àṣírí ẹ̀ ju bá a ṣe mọ̀ yìí lọ, tá a máa sọ fún kábíyèsí tí kábíyèsí mọ̀ ọ́ gbà? Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ tá a bá ń sọ, ẹ̀ǹkùlé tí kábíyèsí ni mò ń bọ́ sí bí ike ni kábíyèsí ṣe wà lẹ́yìn ẹ̀. Òní tá a fẹ́ kọ sí gbẹ̀du ọ̀rọ̀ yìí ó ní òye mi.
Balógun Àwòyìnfà, sẹ́mi lèmi ọlọ́rin bá kábíyèsí sọ̀rọ̀? Sẹ́ni tó jẹ́ pé ojú gbogbo wa làbẹ̀ níṣe mú ìbáka ẹ̀sìn báyìí ló ta kábíyèsí lọ́rẹ̀ lọ́jọ́ ọdún ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀nu bá sì ti jẹ ojú tí o kò sí gbogbo ọ̀rọ̀ tá a lè bá kábíyèsí sọ, ipa abẹ́rẹ́ Àbẹ̀ní Alágbo ní kábíyèsí ọ̀tọ̀ o. Bẹ́ẹ̀ ni.
Ju gbogbo ẹ̀ lọ, eléyìí tẹ̀mí rí tó ṣe pàtàkì jùlọ ni wípé báwo la ṣe fẹ́ mọ ìdí agbára tí Àbẹ̀ní ń lò? Tá a bá ti mọ̀, ẹ̀dá ìtókù dá èmi lọ́gán ni wọ́n bà gbogbo agbára ẹ̀ jẹ́.
Ẹyin ó kan ni wọ́n ń tẹ̀sìn lọ́rùn, ó kẹ́ni mọ́ ọlọ́run tó máa lọ mú wa.
Ta ni ń bẹ mú tí ọ̀sẹ̀?
Ó kan ni wọ́n ń tẹ̀sìn.
Àbọ̀rúbọyè o.
Àbọ̀yè bọ́ ṣiṣẹ́ o, kólúwa rẹ̀ ọmọ wọlé bọ̀ o.
Ah, bàbá, ẹ kú àpérò.
Ẹ ìyá ọ̀dà fún wúrà ọ̀la. Àlàáfíà kọ́? Ìyá yín kọ́?
Àlàáfíà.
Ọ̀dẹ̀ òdòbí wò mọ́jà dènà pẹ̀lú iṣẹ́ pàtàkì tí a torí ẹ̀ rán ní sí ọ, àwa àgbààgbà mẹ́ta. Àwa fẹ́ gbéṣẹ́ kan lé ọ lọ́wọ́ tá a fẹ́ kọ́ ọ bá wa ṣe. Wo wúrà ọ̀la, bọ́ ọ bá lè jẹ́ iṣẹ́ ìfún wa, ọ gbádùn débi pé bí ẹyẹ ọ̀kẹ́ ti gbádùn aṣọ àrán, bẹ́ẹ̀ ló ń ṣe gbádùn àwa tá a gbẹ lórí ìjókòó yìí.
Bàbá, ń jíṣẹ́ yín, tó bá ti jẹ́ṣẹ́ tí ò ní pa mí lára, ń jẹ́ fún yín.
Pa ẹ́ lára? Kò lè pa ẹ́ lára kankan. Sórí kókó eléyìí tá a fi pè ọ́ ni wípé a fẹ́ mọ ìdí agbára tí àyín Àbẹ̀ní ń lò.
Àti ibi tó ti ń jáwé, ibi tó ti ń wegbò ẹ̀ tó fi ń kọlá lábẹ́ àrà Ṣàngó.
Ẹ̀ ń bàbá, ìyàwó láṣìírí kankan o. Àmọ́ nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni pé òru ọ̀gànjọ́ ló máa ń jáwé, ló máa ń wegbò, bẹ́ẹ̀ ló ń ṣèwòsàn. Kò sì sẹ́nì kankan tó ń tẹ̀lé láàrin wa.
Wúrà ọ̀la, Àbẹ̀ní òsì lóòṣà kan tí máa tapolé lórí àbẹ́tùtù tí máa gbé tí máa ṣe.
Bàbá ń lè purọ́ fún yín. Ìyàwó olóòṣà kan tí wọ́n ń tepo sí lórí, bẹ́ẹ̀ ni wọ́n sì létùtù kankan tí wọ́n ń gbé. Ẹ wo bí o, kò sẹ́ni tó mọ̀ dé òjò bí ò ṣe Ṣàngó, kò sẹ́ni tó súnmọ́ ìyá wa tó ju èmi Wúrà Ọlá lọ. Òtítọ́ mo sọ fún yín yẹn. Ẹ wo bí bàbá mi lè purọ́ fún yín.
Wúrà ọlá.
Ṣé bí èmi nìkan ni mo súnmọ́ ìyá wa ju gbogbo èèyàn lọ?
Gẹ́gẹ́ bí àdéhùn tá a bọ́ ṣe gbà, ìgbàkúgbà tá a bá sì tún nílò rẹ, a máa ránṣẹ́ pè ọ́. Tó ti gbọ́.
Ẹ ṣeun bàbá, tẹ bá tún pè mí lọ́jọ́ mi, ń tún mọ̀ jẹ́ yín.
Yóò dà fún ọ. Mọ̀ wọlé o, kí lé o.
Mo ṣe wù mo yó iye inú ni o. Ṣé bó ṣe táṣẹ́ ẹ̀tọ́ bẹ́ẹ̀, òru nìyá wọn ń jáwé, òru nìyá wọn ń wágbò. Ṣẹ́ẹ̀sì rò pọ́nmọ́ èso òótọ́ fún un, òun la tún gbé ajé lé lọ́wọ́.
Balógun, kó ń dídì erémọdé lò. Akówárápá ló súnmọ́ Lẹ́dùmarè, kódà òun ló súnmọ́ Lẹ́dùmarè ju aláàárẹ̀ lọ. Ọmọbìnrin tá a rán ni pè é, kò sọ́gbọ́n kan, kò sàṣírí kan tábẹ̀ ní alágbo òru lè ní tí wúrà ọ̀la ò ní mọ̀. Bọ́mọdé yìí ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ sì yẹn jẹ́ àgbà sílẹ̀.
Ẹ má jẹ́ àfọ̀rọ̀ ìmúra wa lẹ́nu. Ìṣe ni ká ẹ jẹ́ ká mú ìwádìí wa tẹ̀síwájú. Tá a bá mú ìwádìí wa tẹ̀síwájú, ó dá mi lójú pé lọ́jọ́ kan pẹ̀kí ó ṣe pẹ̀kí, ajá ó kẹkùn lọ́nà.
Ajá ó kẹkùn lọ́nà.
Bẹ́ẹ̀ mo sọ.
Ajá ó kẹkùn lọ́nà.
Ọ̀.
Ká mọ̀ ṣe jẹ́jẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣẹlẹ̀ tó ń ga gan.
Pẹ̀lẹ́ o Àbẹ̀ní.
Kábíyèsí.
Inú rẹ̀ ó dùn.
Àṣẹ bàbá.
Wà lálẹ́ òní lálẹ́ lẹ̀.
Àṣẹ kábíyèsí o.
Gbogbo nǹkan tó bá ń ṣàyè mọ̀ jẹ́ fún mi.
Àṣẹ kábíyèsí.
Àbẹ̀ní.
Bàbá.
Ọ̀rọ̀ kan ló ró kìkìkìkì létí mi. Mo wá ní kí wọ́n fi ọ̀rọ̀ náà sílẹ̀ fún mi. Pé wọ́n dà sí i, wọ́n ránṣẹ́ pè ọ́. Tó o bá dọ́dọ̀ mi, kedere ló tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà. Ṣé o sì mọ̀ pé èèyàn tí èèyàn bá nífẹ̀ẹ́, èèyàn kì í fẹ́ kí àbùkù ta bárò ẹni bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìdí tí mo ṣe pè ọ́, àwọn aráàlú yìí, àwọn ṣáwó ṣèṣègùn, wọ́n ní pẹ́pẹ́ sí o, gbogbo àjò tí Àbẹ̀ní ń ṣe tó lóun wo ọmọdé, òun wo àgbàlagbà, wọ́n ní ìwọ náà ló wà ń di gbogbo àjàkálẹ̀ àrùn tí ń bẹ ń lu yìí o. Wọ́n ní ìwọ fún ara rẹ gan lòún fẹ́ àbèlù sáfẹ́fẹ́ pé kí wàhálà òun mọ ṣẹlẹ̀, tó bá ti wá ṣẹlẹ̀ ọ̀dọ̀ rẹ ni wọ́n gbé wọn wá. Ọ̀rọ̀ ìwádìí òun ṣe mí, òun gbà mí. Àbẹ̀ní, èèyàn ṣe é dúpẹ́ lọ́wọ́ ẹni tí í ṣe ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kábíyèsí, Olódùmarè ó lọ́rẹ̀ ẹ̀mí yín o. Ẹ pẹ́ fún wa o.
Àṣẹ.
Bàbá, ìlú yìí ò ní bàjẹ́.
Àṣẹ o.
Kò sí ọ̀nà tí mo ń gbà ṣèṣègùn nínú ìlú yìí tó ṣókùnkùn sọmọ aráyé kábíyèsí. Nínú kílùú yìí ó dáa ni mo wà bàbá.
Ó jèrè.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ̀yin àgbà náà lẹ́ní kò rówó rà mọ́ ṣẹ́gàn bàbá.
Bẹ́ẹ̀ ni, yóò pẹ́ gan-an ìgbà tó wọ́n rí.
Kábíyèsí, Olódùmarè ló mọ iye ojúlé tó wọlé kàn. Aláwùrábí ló mọ iye ọ̀nà tó wọlé àwúrèbe kábíyèsí. Wọ́n fẹ́ rídìí òkun ni, ìdí òkun ò sì ṣe é rí. Ẹnìkan ìrídìí ọ̀sà bàbá. Ẹ wò kábíyèsí, ó wu àparò kó ṣe bíi lékeléke.
Olódùmarè ò jẹ́.
Ọlọ́run gbà ni ò gbà fún un.
Ó kárí láyé.
Wọ́n pè mí pé kí n wá ṣẹgbẹ́, mo sì ní ìwọ̀nba lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ. Tọ́lọ́mọ ò ní bá pèlè ìyá ẹ̀ kó taṣọ dá ní tí mo dáràn lọ́wọ́ wọn sínú kábíyèsí. Èmi ò lọ́wọ́ nínú kílùú yìí ó bàjẹ́ o.
Wípé wọ́n ti fìgbà kan pè ẹ́ tẹ́lẹ̀ rí pé kó wá ṣẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó dáa, kò burú Àbẹ̀ní.
Kábíyèsí.
Nígbà wọn pè ọ́ pé kó o wá ṣẹgbẹ́, kí ló dé tí wọn náà bá wọn ṣe?
Bàbá, òwe tí mo fẹ́ pa ẹ̀ kò jẹ́ tiyín.
Ó rí mi.
Òkùnkùn àtìmọ́lẹ̀ àtijọ́ ṣàṣepọ̀ wọn ò nira.
Ó nira.
Dúdú àti funfun ò lè jọ ṣepọ̀ láéláé. Bó ti rí nù, kábíyèsí.
Àbẹ̀ní.
Kábíyèsí.
Gbogbo ọ̀rọ̀ rẹ pátápátá ló yé mi. Nítorí gbà wọn bọ́rọ̀ náà wá àyè tí gbogbo wọn bẹ̀ sí ní fà kékọ́rí tí wọ́n yan fún dá kinní kan gbà wọn yóò dá kó burú. Ẹ jẹ́ kémi ó pè é. Tó bá dọ́dọ̀ mi, kedere báyìí ni ó tàn mọ́lẹ̀ sí gbogbo rẹ̀. Bó ti wá sọ yìí, lóòótọ́ lóòótọ́ kò rówó rà á mọ́ pẹ́ gan-an.
Kò jù bá ń lọ. Àbí o.
Àbẹ̀ní.
Kábíyèsí.
Ẹ̀bẹ̀ tèmi ó bẹ̀ ọ́.
Tọ̀.
Wàá ṣọ́ra.
Tọ̀, mo ti gbọ́ kábíyèsí.
Ṣe jẹ́jẹ́.
Mo ti gbọ́ kábíyèsí.
Ìlú yìí ò ní bàjẹ́ o.
Àṣẹ kábíyèsí o.
Àwọn àgbà sì ní kò nítorí mi bàjẹ́, wọ́n ní awo aláwọ̀ ní í ṣe.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Olódùmarè ó wà pẹ̀lú ẹ o.
Àṣẹ kábíyèsí o.
Ṣe jẹ́jẹ́ o.
Mo ti gbọ́.
Ṣe jẹ́jẹ́.
Ẹ ṣé mo dúpẹ́.
Tí mo pè ọ́ fún mi.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ó jèrè.
Kábíyèsí o.
Ṣeun.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí ọkọ mi, èyí ti rí ẹ̀ tí sùn ni.
Olórí, oorun ní òkun mi.
Oorun òkun yín bíi bò ó. Kábíyèsí, ṣé ò sí ojú yìí kọ́rẹ́ lọ́wọ́ pọ̀? Èyí ti rí.
Ìwọ náà rí bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ ló yóò tóró? Ó tóró.
Kábíyèsí, ọkọ mi, ọmọ orí adé, ọmọ orí làwẹ̀ làwẹ̀ ṣe kankan láwẹ̀ láwẹ̀ jìnrìn. Ọkọ mi, ọmọ òkúta mẹ́ta ń ta àdínkù ilé. Ṣe rí nǹkan tó bá dé gan òun ní kẹ́ ẹ sọ fún mi, kí ló dé?
Ṣebí ààfin yìí náà ni mo jókòó làwọn ẹgbẹ́ jágilégbò ṣoògùn ni wọ́n wá bá mi láàfin. Wọ́n bá ní pẹ́pẹ́ sí o, ẹ̀yìn gbogbo wàhálà tí ń lọ láàrin ìlú, Àbẹ̀ní Alágbo Òru ló ń dálẹ̀. Wọ́n ní òun gangan lẹni tí ń fẹ́ àbìlù dà sí inú atẹ́gùn tí àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà fi ń ṣàárẹ̀. Ọ̀rọ̀ yìí wá di òun ṣe mí, òun gbà mí. Èèyàn ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ṣe ni. Nígbà táwọn èèyàn bá ti ń ṣàárẹ̀, ọ̀dọ̀ rẹ̀ náà ni wọ́n gbé wá gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe. Wọ́n fẹ́ mọ́ bínú, mo ó dà kó burú, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mi ó pè é. Òun náà kì í kú ṣe ọmọ kékeré láàrin ìlú yìí. Mo mọ̀ pé bọ́rọ̀ bá ti rí yóò ṣàlàyé. Mo sì pe Àbẹ̀ní. Nígbà Àbẹ̀ní débí, ó kàlàyé, ó ṣe èsì tóun tiẹ̀ wá fi yàtọ̀ sí gbogbo nǹkan táwọn ti bí bá wá. Wá rí i pé èkélé ò gbá àlọ́ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, owó òwò ni wọ́n ń bọ́ ọmọbìnrin yìí ṣe. Bí mi ti rí sínú.
Kábíyèsí, owó òwò.
Owó òwò ni.
Kábíyèsí, ẹ wò, máa fẹ́ kẹ́ ẹ ṣe làákàyè síbi ọ̀rọ̀ yìí o. Ẹ ṣe làákàyè dáadáa, ẹ jẹ́ kí làákàyè yín ó kún lórí ọ̀rọ̀ yìí o. Nígbà tí ẹyọ èèyàn kan ṣo tó máa pe 120 èèyàn ní wèrè, àfàìmọ̀ ta ni ò mọ̀ yín pé òun gangan ló lórí bùgíjẹ. Kábíyèsí, ìgbà tí kì í ṣòun nìkan láàrin ìlú, ìtorí ọ̀rọ̀ pé ó ti wá bá yín, ó ti kẹ́jọ́, ó ti sọ̀rọ̀ dúdùn, ó ti sọ fún yín, ẹ̀yin náà wá gbé sọ́kàn, ẹ wá ń ronú. Kábíyèsí, mi kì í ṣọmọdé. Ṣé ní nǹkan tó bá wà bẹ́ẹ̀ gangan òun ni kẹ́ sọ fún mi? Ṣó ti yé yín?
Tó bá jẹ́ pé ẹ bá máa fẹ́ Àbẹ̀ní Alágbo ni, ẹ kúkú sọ fún mi, wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ẹ kú jẹ́ kí n mọ̀.
Fẹ́ Àbẹ̀ní wo?
Àbẹ̀ní Alágbo ni.
Gbẹgbẹgbẹ rẹ sọ̀hún.
Kí ni?
Sórí pálá ìní làákà ìyá ọmọ ni ọ́. Kémi ò fẹ́ Àbẹ̀ní. Ṣé.
Kábíyèsí o, kábíyèsí o, Kábíyèsí o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kábíyèsí, àìbínú tó báyìí láàfin, aya mi.
Ìyá mi. Ìyá mi.
Bó ló ti jẹ́?
Ẹ wò, ṣé ni mo wá bá kábíyèsí ń bí báyìí o. Mo ní kábíyèsí, kí ló dé ẹ wá lọ sùn? Wọ́n láwọn ń ronú, náà ronú káàkiri láàfin. Ǹjẹ́ kí ló fàrònú tẹ̀ ń rò? Wọ́n nítorí pẹ́pẹ́ sí ọ̀rọ̀ Àbẹ̀ní Alágbo ló jẹ́ káwọn máa ronú. Mo ní àà, kí ló dé tẹ́ ẹ máa fi ro ọ̀rọ̀ Àbẹ̀ní Alágbo tẹ́ ẹ máa fi ronú káàkiri? Ó tọ́ ohun tí mo wí nìwọ̀n ní kábíyèsí bá ní kí n mórí wá kí n fọ̀rùn lẹ̀ o.
Olórí Àwẹ̀lé, ṣé ńgbà tí èmi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ, èsì tí wọ́n fún mi nù? Ṣé èsì tó fún mi nù?
Ó dáa, ó ti dáa báwọn, ó ti tó báwọn, aya mi.
Òjòwú játijàti ni ọ́.
Àní ò wọlé lọ, wọlé lọ, wọlé lọ. Kábíyèsí.
Ìyọba.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo wí fún wọn pé bó o bá ti wà láàfin báyìí, máa fi sùúrù sí i. Èyí tí ń sọ ohun, ọ̀rọ̀ obìnrin ni, wọn ò sì fẹ́ ò tẹ̀lé rárá rárá. So wá rí tọrọ Àbẹ̀ní tẹ́ ẹ wá ń wí yìí, ó mọ̀ ṣe o. Ńgbà ayé àwọn bàbá rẹ̀, bọ́rọ̀ bá ti rí báyìí, ìpọ̀nrí ifá wọn ó kì í tí wọn ó gbé fàjọlẹ̀ kedere báyìí lẹ́ẹ̀sì ríbi tí gbogbo rẹ̀ ti wá.
Ṣé pé wọn ò ké sáwọn babaláwo pé bí nǹkan bá rúni lójú, àá bilẹ̀ léèrè?
Bẹ́ẹ̀ ni, bó ti jẹ́ gan-an ló wí hun. Bóò ni?
Ìyá kan, gbogbo àdúgbò ni mo ti wá, gbogbo ilé àwọn ọ̀rẹ́ rẹ̀ mo yí káàkiri, mo ò rí tó jọ o, ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ó ṣe rírí.
Iná ọmọ jó mi o, okòrò mọ̀ dágbére látànà, tèmi bá mi, orí mi, ẹlẹ́dàá mi o.
Ọlọ́run o, ikú náà bí ẹ mọ́.
Bó ní kí n gbà, bó ní kí n gbà, orí mi o, ẹlẹ́dàá mi o.
Ìyá kan mọ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ti bá rí.
Ìyá kan mọ́, ẹ kú ọ̀rọ̀ mọ́.
Ẹ ti bá rí.
Bẹ́ẹ̀ ni a ti rí.
Mo
Òkú rẹ̀ lárí.
Òkúta ni.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ojú wa kòrókòrò báyìí, òun la fi rí Àbẹ̀ní Alágbo òru tó ń fi àgbẹ̀jẹ̀ lẹ́nu àwọn ọmọ yìí méjì tó ń wọ́n kìí. Òun la rí ká wá sọ o, ojú wa kòrókòrò báyìí.
Orí mi o, orí mi o, ẹlẹ́dàá mi o, orí mi o.
Ìyá kan, kí ló dé ọ̀pára rẹ lẹ? Yéé ṣe ohun tó bàjẹ́ ti bàjẹ́, mú sùúrù.
Ẹ jẹ́ padà bí kí n máa lọ, kí ló tún kù? Ògùn náà kọ́ ṣoṣo tó kù. Àbẹ̀ní Alágbó òru sì bá sọ́sọ́ mi. Agbábọ́lá mọ̀ pé wọ́n mọ̀ pápá yọ ni. Gbogbo òlu ni ọ̀rọ̀ ọjọ́ rẹ̀ fún wa. Gbogbo aráàlú ní àgbọ̀.
Ìyá kan, mo ṣe sùúrù.
Ẹ gbọ́, wọn náà gbọmọ lápáyàn.
Bá a ṣe rí inú, kódà gan wọn ní méjì ló.
Odindi ọmọ méjì. Agbọ́mọ làpáyàn, ẹ gbà mí o.
Olórí ẹ̀ṣọ́, kábíyèsí kọ́, ohun tá a rí lè ní kàyéfì ni, kàyéfì ni o.
Olórí ẹ̀ṣọ́, kàyéfì ńlá ni ó kà á láyà. Àní kàyéfì ńlá làrí ká.
Kábíyèsí kọ́, àní kábíyèsí kọ́.
Kábíyèsí o, kábíyèsí o, Kábíyèsí.
kábíyèsí o. Àwọn ọkùnrin méjì ló sáré jáwọ́ àfi kábíyèsí.
Kábíyèsí o.
Níbo lẹ ti wá tẹ́ ẹ̀ lókun lọ́rùn? Ìyé wa o. Ẹ dákun, ṣé ẹ lọ ní àbọ́gbìn?
Ẹ sọ̀rọ̀, àbí wà lẹ́yìn òbí dọ̀ǹdọ́rù báyìí? Sọmọ ìlú yìí ní àbọ̀wé.
Kábíyèsí, ọmọ ìlú náà ni wá. Ohun tá a rí ló gbà lẹ́rù, òun ló jẹ́ kàyéfì fàlàṣẹ ní ká débi ká fi tó yín létí.
Kàyéfì lẹ́rí tẹ́ ẹ sáwọ́ ààfin mi. Ṣé ń gbẹ̀ ẹ́ wá rí kàyéfì ẹ̀ ṣe ní tẹ́nìkan ò rí rí? Ṣé inú gbó ni kí n kọ́ wọ̀ ni àbí gbẹ́ ni kí n kọ́ lù?
Kábíyèsí olúwa mi, ẹ dákun, ẹ jèbù rẹ.
Ẹ foríjì wá, jẹ́jẹ́ là ń bọ̀ láti òde la bá gbẹ̀yìn kù lábẹ́ ní alágbo òru kọjá. Kábíyèsí olúwa mi, ṣàdédé la rí kábíyèsí olúwa mi tó mú ha tí fi ń gbẹ̀jẹ̀ lẹ́nu ọmọ. Ẹ wò rè làbá lúgọ ká má fọ̀rọ̀ gùn kábíyèsí.
Igbó lẹsẹ pẹ́ ti kọjá.
Ẹ̀yìnkùlé Àbẹ̀ní alágbo òru ni ọ̀gẹ́ndé ọmọ méjì ló fi há gbẹ̀jẹ̀ lẹ́nu wọn tó sì ń gbé wọnú ilé rẹ̀.
Ẹ̀rí Àbẹ̀ní.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ó ń fi ahá gbé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Lẹ́nu ọmọ kéékèèké méjì.
Bẹ́ẹ̀ ni
kábíyèsí.
Ẹ dúró, ṣé ẹ̀fún la pèlè yìí ní àbídì?
Kábíyèsí, èmi ò mọ èyí tó jẹ́nu méjèèjì o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ gbọ́ o. Wọn ò mọlé ẹni tó ṣu yín kọ̀ọ̀kan. Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ó sì dá yín lójú?
Ojú wa báyìí kòrókòró ni.
Ìlú yìí ò gbọdọ̀ bàjẹ́, Olódùmarè ṣàánú mi. Kí ló ti pélé yìí? Ṣé kò wá tó kàyéfì lóòótọ́? Kàyéfì ni, kàyéfì ni. Ọba mi òkè, ṣé àánú mi kí ìlú yìí ò gbọdọ̀ tú lórí mi.
Ẹ̀yin wo nu? Ẹ̀ ń sùn ní abẹ́ mu tí yó? Ṣé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá mu tí yó sẹ́ńkùlé tèmi yàn yín lọ́wọ́ ayẹ wá sùn sí ni? Ǹdẹ́ ní oje dìde. Irọ́. Ẹ mo gbé. Ah! Irọ́ irọ́ o, irọ́ o. Ah! Mo dáràn o, yẹ! Mo dáràn, ẹ gbà mí o. Ah! Yẹ yẹ yẹ! Ẹ má bọ̀, ẹ bá ń wọ̀n, ẹ bá ń wọ̀n, ẹ bá ń wọ̀n. Ẹ bá ń
Arákùnrin, dákun, ẹ dìde.
Wọn gbọ́dọ̀ pé bá ń jiyàn.
Ìyá wa, ń wò mímọ́.
Ẹ mo gbé, mo dáràn. Ẹ wo tí ayé ti fi rú mọ́lé. Ẹ̀rí ṣòsì ká ẹ̀dá tí ń ṣe bẹ́ẹ̀ èèpẹ̀. Kí ni ká ti gbọ́? Pẹ́ǹkùlé mi agbọ́mọlà ni wọ́n ti bọ́kùn èèyàn. Mo gbé o.
Ìyá wa,
kí la fẹ́ kó síbẹ̀? Kí la ni wọ́n pè?
Lóòótọ́ ni wọ́n sọ o. Àbẹ̀ní agbọmọlà tí ò gbọmọlà mọ́ tó jẹ́ ṣe ní gbọmọ pa. Òkìkí rẹ̀ ti kàn dáàfin o.
Ẹ wo, ẹ mọ̀ gbọ́. Ṣe rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi náà ṣe rí láàárọ̀ èrè o. Ojú orí yín tó o. Bí mo ṣe wò omi tí mo gbé kalẹ̀ rèé tí mo fẹ́ fi bọ́jú, bí mo ṣe jí bọ́ta bẹ́ẹ̀ mi náà ṣe rí inú ìmọ̀ bí mo ṣe débẹ̀ ìmọ̀ ẹni tó pa wọ́n, ìmọ̀ bó ṣe dẹ́kun lé yìí.
Bí ṣe ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́.
Ìyàwó ń sàpàyàn, ìyàwó ń sàpàyàn, dákun. Yé yé Yé
Ẹ wá wẹ́. Àṣẹjẹ ènìyàn ń lómi rẹ̀, àṣẹràn ènìyàn ló fi ń jẹun. Ìkàndíkan ń lẹ́bọ̀ rẹ̀ ń. Kò sẹ́ èèyàn láyé, èèyàn wọ́n ènìyàn ṣòro. Adarí òun lòun pa, ìṣàdarí òun lóore, ilẹ̀ mọ́ lóró. Ọmọdé àgbà ìlú àwa ò fẹ́ ọmọ láàrin wa, ilẹ̀ mọ́ lóró.
Èmi ò gbàgbọ́ o. Àbẹ̀ní tó jẹ́ èèyàn gidi ni láàrin ìlú wa yìí. Pààyàn, irọ́ ni.
Wégbọ̀ wégbọ̀ ń sọ ṣé wọ́n fẹ́ máa parọ́ mọ́? Wọ́n lè parọ́ mọ́. Èsì àwọn ọmọkùnrin méjì gidigba gidigba mìíràn tó wọn lẹ́yìn rẹ̀.
Wọ́n ń díbọ́n ni, kò lè pààyàn. Màá bá wọn dáàfin. Wọn ò gbàgbọ́ rárá.
Èmi náà mójú mi débẹ̀.
Irọ́ o, àjọ
Màá débẹ̀.
Ayé máa le o, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn o. Àbẹ̀ní tí gbogbo wa mọ̀ sí Agbọmọlà nínú ìlú wa yìí, àṣé òun ló tún wá ń fi ìdá ogún jà wá. Àbájọ Àwọn àgbà ní ẹni tí ò bá bírú ẹni kò lè mọ̀wọ́ ẹni hùn. Ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Elédùmarè, mo dákun ṣàánú wa o.
Ìwọ nìkan, ìwọ ni ó orò tèmi fún.
Àbẹ̀ní.
Kábíyèsí.
Àbẹ̀ní.
Kábíyèsí.
Ẹ̀rù rẹ bà mí o. Dúnà. Èé ṣe tí ifá tiẹ̀ tí ò gba ewúrẹ́ mọ́ o. Ifá rẹ kọ̀ kò gba àgùntàn. Bẹ́ẹ̀ ni kò gba ẹlẹ́dẹ̀ dípò tí ó gba adìyẹ àbí kó gba awó. Ó wá jẹ́ pé èèyàn abẹ̀mí, èèyàn abẹ̀mí nífá rẹ gbà o.
Olúwa mi, kò síbi tó gbòòrò bí igbó ńlá, kò síbi tó gbèsù bí oríta. Kábíyèsí, ẹ̀yin nìkan lẹ lè yọ mí nínú ọ̀rọ̀ àìmọ̀dí tí mo kó sínú yìí. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo jí láàárọ̀ yìí. Mo bomi sẹ́kùlé kí n bọ́jú ni. Mo ráwọn ọmọ méjì ọ̀hún tí wọ́n sùn sẹ́kùlé mi. Wọ́n ń jà ní àbí wọ́n ń ṣeré pa ni mo bá débẹ̀. Àhín ọ̀rọ̀ yìí ló ṣe mí tí mo fi pariwo. Ariwo mi làwọn ọmọ mi gbọ́ tí wọ́n fi sáré jáde. Ibi tá à ń ti ń yiri òkú ìwo làwọn ẹ̀ṣọ́ yín ti dènà lè ń pè mí láàfin kábíyèsí. Yìí mọ nǹkan kan ń pọ̀ ọ̀rọ̀ yìí.
Ìwọ obìnrin ìkà jẹ́ yìí. Gbọ́ná, ọ̀fẹ́ gọ sí ẹ̀yìn abẹ́rẹ́ àbí? Ṣé o mọ̀ pé purọ́ níyì báyé bá já ní rọ́tọ̀ ẹ̀tẹ́ ní padà já sí? Ó ṣe sòótọ́ fún wa ní ìka mọ̀bí tá a gbọ́rọ̀ ẹ̀ka.
Ẹ̀yin olóye, ilé ikú la ti jẹ́wọ́ àrùn. Bí n bá mọ nǹkan kan pa rẹ̀ ń ṣàlàyé fún yín. Ìmọ̀ nǹkan kan pa ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Agbọ́mọlàlà mọ̀ mí sí èmi ìṣàgbọ́mọ pa. Kí làwọn ọmọ ọlọ́mọ fẹ́ ṣe fún mi tí mo fẹ́ fi pa wọ́n? Olúwa mi.
Àbẹ̀ní. Àwọn tán láwọn rí ọ ńgbà tó ń fi gbá gbé ẹ̀jẹ̀ ńkọ́?
Èmi Àbẹ̀ní ọmọ Fẹ̀yìntọ́lá. Àwọn wo ni wọ́n láwọn rí mi?
Àwa ni, àwa méjèèjì. Ojú wa báyìí lẹ ṣe fi gbálẹ̀ fi gbẹ̀jẹ̀ lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ ni àwa ni, asápamọ́ fún yín kẹ́ má bàa rí wa ni.
Olúwa mi, ẹ kò mọ̀ sí ojú ọgbẹ́ lára àwọn ọmọ méjèèjì yìí. Kò mọ̀ sójú ọgbẹ́ kankan lára wọn. Akànbọ́kù wọn, ẹ gbà mí.
Àbẹ̀ní alágbo òru. Òru làásì kàbójú bá kojú ẹnu àrí dẹ́rẹ́dẹ́rẹ́. Ẹni abápá lọ́wọ́ ẹ̀ lọ́ya. Ṣé ẹ̀yin alágbára ẹ̀yin ayé sódìgbà tẹ́ ẹ bá fọ̀bẹ géèyàn lọ́rùn, tẹ́ ẹ bá nagbá sí yàn báyìí, ìkòkò ti kúnnú lé tẹ́ ẹ máa mú lóru. Àwa ló tún máa fọwọ́ dí gàgá nǹkan kan fún.
Kábíyèsí, ẹkún tí ń sùn yìí náà ni èèyàn wà lè sìkà kọ́ máa sunkún bíi tó tó báyìí. Bàbá.
Ẹ̀sà òye.
Kábíyèsí.
Àbẹ̀ní.
Kábíyèsí.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Wọn ò tí ì mọ ibi tí wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ tì sí. Bíbílárí.
Kábíyèsí.
Ẹ kọ́kọ́ mú Àbẹ̀ní kẹ́lọ́ rẹ̀ jù sínú túbú fún mi náà.
Kábíyèsí.
Bóyá nígbà tá a bá rí ọ̀sẹ̀ méjì àbí òṣùpá kan.
Mo ṣoore títí ẹ wo bí táyé gbà yọ sí mi. Ta ló rò tèmi fún? Àfiwọ́
Ẹ wo, ẹ ṣeun, ẹ̀yin ọmọ yọ̀dà fún yín, ojú ò ní tì yín.
Ẹ máa fi mú fílẹ̀ káàkiri, tẹ́ ẹ bá tún ráwọn tí ń hurú wà bẹ́ẹ̀ bí ológbò ni ẹ máa rìn.
Ọkọ mi o.
Yéè! Oró! Aṣọ iyì mi dà. Báwo nìgbésí ayé mi ti rí o? Ibo ni kí n ti bẹ̀rẹ̀ òwò ọmọ? Àmọ́ bí ọmọ mi dàgbà ó, ta ló fi korò sínú oyin ọmọ?
Jẹ́ wọ́n ní sẹ́ranko kì í pakọ̀. Ìṣòwò iṣẹ́ alágbo yèyé yan fún mi. Mo jáwé wàgbò, mo mojú ewé, mo mọ̀rú orúkọ ń pègbò. Àìsùn àìwò lójoojúmọ́, mo fi iṣẹ́ ara mi ṣàánú ìlú. Ìlú ọ̀hún tún fẹ́ pa mí dànù, ṣèròjú ayé o.
Ìyá, ìyá, ìyá alágbo, a fún yín lóúnjẹ lánàá, ẹ jẹ. A fún yín níjẹta, ẹ jẹ. Èyí tá a tún gbé wá fún yín lówùúrọ̀, ẹ tún jẹ. Ẹ wá dó sí túbú, ẹ ń sunkún, ẹ ń wẹkún mu. Yóò yé mi o. Ṣé àwọn ìdílé tẹ́ wá pọ̀ mọ́ wọn ń kọ́? Ìdílé méjì lẹ̀ máa pa lẹ́kùn. À ń ṣàánú yín là ń fún yín lóúnjẹ o. Tẹ́ bá sì jẹ, ẹ̀yin lẹ mọ̀. Èmi ń lọ nu ìyá mi.
Bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ lórí tí Àbẹ̀ní alágbo òrukọ yìí. Ṣé òun kọ́ yìí?
Ó mọ̀ nílò tọ́. Dúró, àbí kábíyèsí ti gbàbọ̀dè? Kábíyèsí tó alágbòrú lẹ́nu túbú.
Orí adé ọ̀jẹ̀ fi gbá kan bọ̀ kan nú. Kò yóò kò ní ṣeun tí ọ̀dà, àmọ́ ẹ̀jẹ̀ súnmọ́ káwo rè mo kó a máa lápẹ̀rẹ̀.
Lukosi, àwọn ọmọ rẹ kàn ọ̀dá ìmọ̀ sábẹ́ nìkan yìí. Dúró, dákẹ́ o. Ẹ kú kàlẹ́ o, ẹ lẹ́ o. Àbẹ̀ní alágbòru, mò ń kí ọ. Ọ̀dọ́. Kí ló dé? Ewé ewé ní gbogbo wòròwòrò sí.
Ọmọ lójú ni.
Ọmọ lójú.
Òṣì ẹjọ́ ẹlẹ́jọ́ ló bí àbàtàrò tí fi kú. Ọ̀rọ̀ mi ní ọ̀hán ilé mọ̀.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ̀ní alágbòru, lẹ́nu rẹ ń lọ sọ̀rọ̀ burúkú sí àwọn olóyè lẹ́nu ẹ. Wo ọ̀rọ̀ tó sọ yìí, gbogbo ìlú ọgbọ́, kábíyèsí kò gbọ́ lẹ́nu rẹ. Ọ̀tọ̀ wọ́ ẹni tó lè halẹ̀ mọ́ de o, ẹni kò lè halẹ̀ mọ́ mi o. Igbá wọn pẹ̀ nìkan gbà wo bẹ́ẹ̀ yẹn rájú mọ́ yẹn rájú mọ́.
Kò lè halẹ̀ mímì náà, ó níbi mo fara tì í. À ń fara pamọ́ fúnra wa.
Ó dé lẹ́yìn ọ̀tọ̀.
Orí yín ni wọ́n ti bẹ̀rẹ̀.
Ó burú, ó burú.
Ó jèrè.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ̀sà oyè.
Kábíyèsí. Kábíyèsí o.
Lukosi.
Kábíyèsí o.
Àjírẹ́bí.
Kábíyèsí o. Kábíyèsí.
Ṣé gbogbo ilé wà dáadáa? Ẹ jèrè. Ọmọkùnrin. Ẹgbẹ́rẹ́lẹ̀, ẹgbẹ́rẹ́lẹ̀. Lukosi ẹ̀sà.
Kábíyèsí bàbá.
Ojú yín ìkọ́rẹ́ lọ́wọ́ kà sí nǹkan.
Kábíyèsí. Ẹ kú àfiyèsí.
Àwọn nífura.
Ẹ kú àfiyèsí. Bàbá, inú ń bí wa.
Inú ń bí wa.
Inú burúkú bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, inú ń bí mi. Bẹ́ẹ̀ ni kíní kan ń ró lódò okùn mi ní í ṣe gbì. Tápá bí náà tó ṣe gbì. Ó burú, ó burú bàbá.
Inú bí yín. Ẹ dúró náà. Bínú bá tiẹ̀ wá ń bí yín, ṣé orí adé nínú òbí yín sí ni àbí bò?
Kábíyèsí, kábíyèsí, ẹ má bínú. Kábíyèsí, ẹ má bínú, ẹ fi ìbínú. Bàbá, mo forí adé bẹ̀ yín. Ṣé rí bọ́rọ̀ ọ̀hún ṣe rí ní odò ọkàn wa? Bó ṣe ká wa lára tó gbé wa lára yágíyágí ló jẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ má bínú.
Ẹ má bínú, ṣùgbọ́n kí ni ò ń dùn wá.
Ó dà, kò burú o. Kí ni làbárè o? Kí ni tí ń bí yín nú gan-an? Mo fẹ́ gbọ́ o.
Kábíyèsí, ẹ kó wa jẹ̀pẹ́ o. Ọ̀pá tẹ́ ẹ fi ń dà wá, ẹ dà wá pẹ́, ẹ̀mí yóò sì gùn fún wa. Wọ́n ní nígbà tó gun ó kọlù kan, ọ̀rọ̀ ni wọ́n sọ kógun ó tó kó. Nígbà tó gun ò sì ní kó o mọ́, ọ̀rọ̀ náà ni wọ́n tún sọ. Àbẹ̀ní Alágbo Òru, ńgbà tí wọ́n ó fi sínú túbú, gbogbo àwa àjòyè la péjú láàfin àti kábíyèsí ni ó fi sínú túbú. Ìgbà tẹ́ ẹ sì fi dá a lẹ̀, ó yẹ káwọn àjòyè náà gbọ́, kò ní í ṣe mọ̀ràn ẹnìkan.
Kódà, kódà, kódà. Kódà.
Lukosi. Esa oyè. Ibi tí ọba máa rò pé èèyàn ó máa bá ọgbọ́n tó bá bá gọ̀m̀bẹ̀ yóò mọ̀ mọ́ dún ni. Ká tiẹ̀ wá ní èmi àti ẹ̀yin àbí gbogbo ìlú pátápátá, a jọ forí ọ̀rọ̀ tì síbì kan. Mo wá dìde lẹ́yìn, mo yí ọ̀rọ̀ náà padà. Ṣé ẹnu ọmọ ìkọ́kọ́ náà méjì ó gba ìyá pàdé mọ́ṣá?
Kábíyèsí, ẹnu wa ọ̀ràn.
Ẹ dúró, nínú èmi àti ẹ̀yin, tálálẹ̀ ṣẹlẹ̀ yìí?
Bàbá aláṣẹ ìkejì òrìṣà.
Èyí ni o.
Bàbá, gbogbo àṣẹ ìlú ìpátá porogodo ọwọ́ yín ló wà. Ẹ̀yin láláṣẹ, bàbá.
Bí n bá wá sọ ẹkùn mọ́lẹ̀, ṣáájá yín ni ó tu ni.
Kábíyèsí, ẹ̀yin láláṣẹ. Ẹ bàbá aláṣẹ ìkejì òrìṣà. Ẹ bàbá, mo forí adé bẹ̀yìn, ẹ má bínú.
Ọ̀rọ̀ yín ò tí ì yé mi dáadáa. Ẹ làáhàn mi bàtà ń dùn.
Bàbá, ọ̀rọ̀ Àbẹ̀ní Alágbòrú jẹ́ kàyéfì fún wa. Kábíyèsí, ní àìpẹ́ yìí ni Olúkòsì wá bá mi nílé. Bí èmi àti Olúkòsì ṣe ń bọ̀, bàbá, la bá rọra rìn gẹ́rẹ́gẹ́rẹ́, àwa ń wo ilé Àbẹ̀ní Alágbòrú lọ́ọ̀kan. Lúkòsì ló tajú kán. Ó ní kí n wo pé ta ló ń wọ̀ lọ́ọ̀kan yìí. Èmi náà bá gbójú wo bẹ̀, ló bá di Àbẹ̀ní Alágbòrú. Kábíyèsí, la bá ba lórí àpèrè rẹ̀ tó ra gún àsítéńté ní ń wà kọ̀rọ̀, àwa náà súnmọ́. Ilé àwọn Alágbòrú, Àbẹ̀ní ilé o. Bàbá, ajá mọ̀ ń bá wí ní ẹran ní kọ̀dáàmù, ó fi agun lágídí. Eyín tí ń dùn mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́kàn. Pákápẹ́ ìdààmú bá pe Lúkòsì já lọ, Lúkòsì bá fẹsẹ̀ kọ. Bàbá, bó ṣe gbẹ́rin nu. Yẹ̀yẹ́ tó ní kàn fi á ṣe kò ló ń kà.
Ó fi wá ṣe yẹ̀yẹ́.
Ó fi á dáwàdà, àpárá burúkú ní fi á dá.
Kódà ó ní lórí ọ̀rọ̀ yìí lèmi ó kù sí, mo ní irọ́ ni.
Ó sọ bẹ́ẹ̀ fún.
Ó níbi mọ̀gọ́mọ́.
Ó sọ bẹ́ẹ̀ fún.
Ẹnìkan ò lè pa mí.
Ṣùgbọ́n bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú. Ẹ dúró náà, ọ̀rọ̀ yín ò tí ì yé mi dáadáa o.
Àbá níta tó jókòó sórí àpèrè rẹ̀.
Ta ni ta lè bá?
Arábẹ̀ní Alágbo lórí àga ń bí ó jókòó síṣẹ́. Ọwọ́ jẹ́ ó jẹ́ ìyanu fún mi pé ìgbà kábíyèsí ó fi dà á lẹ̀ àṣẹ gbọ́.
Ẹ̀yin fojú yín méjèèjì rí Àbẹ̀ní Alágbòrú nílé rẹ̀.
Kábíyèsí, tẹ́ bá fi dẹ́ẹ̀dá kéèmí nìkan, tẹ́ bá ní kí n lọ rèé mú wá, n ó mú dé àyè ní ìsìn ní ìsìn. Èmi mo wí bẹ́ẹ̀.
Lẹ́yìn Àbẹ̀ní.
Bàbá, ibẹ̀ ló wà.
Ọ̀rọ̀ tẹ̀sí ń sọ yìí, ó rí bẹ́ẹ̀ àbí?
Àsúnmọ́ kọ́mọ́bà dàmọ̀tẹ́kùn mọ́ wa lọ́wọ́ àsúnmọ́.
Kábíyèsí, njó tẹ́ ẹ ti mọ̀ mí, ẹ bá kébékébé lọ́ọ̀ mi rí, mọ́ wà lè rẹ́kùn kọ́ dẹ́ mọ̀. Bàbá.
Bíbí la rí.
Kábíyèsí o.
Ń gbọ́ o, kí ni tó ṣẹlẹ̀ sí Àbẹ̀ní Alágbòrú?
Wọ́n bẹnu túbú, kábíyèsí.
Ẹgbọ́n ohun tọmọ yìí wí.
Kò sí bẹ́ẹ̀.
Kábíyèsí, irọ́ ni ń pa. Bàbá, irọ́ ni ń pa. Inú túbú ń bẹ́nu tó ní ọ̀jẹ̀. Tẹ́ ẹ bá dé àpèrè rẹ̀ báyìí, bàbá, ẹ bá tí ọmọ bùkẹ́ lọ, èmi mo wí bẹ́ẹ̀, yóò máa wọ́wọ́ báyìí ni.
Tẹ́ ẹ bá ti ní Bíbí la rí ń purọ́, àjẹpẹ̀mí àti Bíbí la rí là ń purọ́ nù. Ẹ̀dùn náà, tí wọ́n bá wọnú ààfin yìí, tí wọ́n mú Àbẹ̀ní jáde, kí ni ó ṣẹlẹ̀?
Kò lè rábẹ̀ nìkan mú jáde.
Kábíyèsí, ẹ wo Ṣàngó Olúkòso àgbàbí ń gbọ́, tí ó bá wọnú yẹ̀wù yìí tó mú Àbẹ̀ní Alágbòrú jáde sí àyín, bàbá, ẹ pa mí.
Gbogbo ọ̀rọ̀ pípa Wọ́n bá wù yín ẹ̀ ṣe fún wa, tó bá wù yín ẹ̀ ṣe pípa, kí ni ìwọ náà ń sọ báyìí?
Ẹ pa mí, ẹ pa mí.
Bíbí la rí. Lọ mú Àbẹ̀ní Alágbòrú wá fún mi.
Ń bo iwájú tẹ̀ lọ́wọ́.
Ẹ̀ṣà.
Kábíyèsí.
Lukosi, ó mọ̀ ń rújú lọ báyìí.
Ẹ̀hún tí mo fojú mi rí.
Ọ̀rọ̀ yìí ò mọ̀ gbọ́dọ̀ rújú.
Ó ń lu ni wá, ó ń lu ọ̀gbọ́dọ̀ fúrútù, bàbá kò gbọ́dọ̀ rújú.
Àbẹ̀ní, wọ́n ní gbogbo oúnjẹ tí wọ́n gbé fún ọ láti jẹrin wọ́n lò jẹun, ó kọ̀ ó mú mi. Ìwọ̀nba lè yàn ń ro nǹkan mọ́ o. Ò ti gbọ́, gbogbo rẹ̀ ní òní ojú lágbára Olódùmarè. Ẹ̀ṣà oyè.
Kábíyèsí.
Lukosi.
Kábíyèsí.
Ẹ wo apá àlàáfíà yín dáadáa.
Kábíyèsí, ari.
Ta ni?
Ari, ari.
Ta ni, ta lẹ rí?
Alágbòru ni bàbá.
Ẹ̀rá Àbẹ̀ní alágbòru.
Àbẹ̀ní ni bàbá.
Bíbélari.
Kábíyèsí.
Dá Àbẹ̀ní padà sáàyè rẹ̀.
Ìyá mi, ẹgbẹ́ra ńlẹ̀. Ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹni tí wá báyìí. Ẹ foríjì wá kábíyèsí o.
Àṣẹ lọba ń pa.
Kábíyèsí.
Ọba kan èé dábàá.
Kábíyèsí.
N ò pa eku rí dépò tí wọ́n pààyàn. Kọ̀rọ̀ kí n pa yín, n ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ṣẹ̀lú.
Ẹ ṣàforíjì.
Eléyìí tẹ́ ẹ bá wá yìí, ṣẹ́yìn ò mọ̀ wípé ẹ ti ń da ìlú rú lọ ni? Lukosi.
Kábíyèsí, ẹ foríjì mi.
Ooru rẹ̀ ń mú mi láàfin.
Foríjì wá.
Bọ́lẹ̀kẹ́ ọwọ́ rẹ fún mi.
Bẹ́ẹ̀ni, toró náà ni olórí bọ́lẹ̀kẹ̀.
Ṣé wọn náà wá rí i ni?
Òun lọ sọ pé òun ni ìwà alákòóbá ni ọ, jẹ́jẹ́ mi mọ wà lé ìwà alákòóbá ni ọ.
Mo ti ní ọjà máa lọ ilé ìwọ lọ ní dandan ká wá sáàfin.
Tá bọ́lẹ̀kẹ̀ bọ́lẹ̀kẹ̀ alákòóbá burúkú.
Kó lé mi lọ́wọ́ ní kí á pa.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun, èmi ò tún jẹ́ sẹ́sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Àjọrí ni o.
Ìwọ́dà.
N tún jẹ́ sẹ́sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun, ẹ ṣé bàbá.
Ohun tó bá bá ojú, ó di dandan kó bá mú.
Irú rìn wo la rìn?
Mo ṣe bẹ́ẹ̀ jọ rò ó ni. Ẹ tùlù mọ́ mi lórí. Oyè tá à ń wí yìí kì í ṣe pé ó tọ́ sí bàbá tó bí yín. Ẹ wàá fún mi láàyè oṣù 6 sígbà tá a wà yìí. Tí n bá rébi tí mo lè fi ọ̀rọ̀ yín sí níhà mi, bóyá ojú tí mo dìyẹ jáde, mo ní ká ẹ bóde. Ká tiẹ̀ ní kúkúrú ògbọ́n, ìwọ tó gùn ńkọ́? Èmi ò mọ tábẹ̀ ní ọ̀hún ṣe fún yín gan. Gbogbo rẹ̀ yóò yanjú ńjọ́ kan.
Ọmọ nǹkan.
Ẹmu ènìyàn burúkú jù.
Àní pé a lè torí tí wọ́n bá ti dé ìjẹun báyìí.
Àì mẹ́mu gan mo ti ń yó. Ẹ lẹ́ ìyá wa o, ẹ pẹ̀lẹ́ ìyá wa o.
Ìwọ gan o lè kà á yán. Kí ni bẹ́ẹ̀ náà? Ṣé o mọ̀ wípé ẹni tó bá ti ṣe ohun ètùtù ní kéèsì ẹ̀kúlé ni ìbàjẹ́ ò ló kọ́ méjì.
Wá Ayẹni, ṣé èkó ti yọnu àbórí ẹ burú ni táwa ni ayan tí orí yẹn. Ah, ìyá wa láyán tètò o, ó burúkú jù. Àti wípé ṣọ́ra ẹni bá fi lè ṣe ohun tó bá tó tìyàn lójú. Èrò kí òkú jalè ó dájú tí ìyá wa ṣe lọ. Kárí ìyá wa gbé ewúrẹ́ nínú ìlú wa yìí ni àti fọwọ́ ẹ̀ lẹ̀ fún wọn.
Ó ti tán, ó ti rí sọ orí yìí ń sọ.
Ṣé mi lẹ̀ ń bá wí?
Ẹ̀yin nínú mi amọ̀rù kéèyàn ò mèsì ọ̀rọ̀.
Ṣé ẹ wá rí ọjọ́ ọ̀rọ̀ yín pé lónìí ẹ̀ lè mèsì ọ̀rọ̀ ni? Ṣé ẹ rí ibi tí ń dùn yín gangan ni wọ́n ti wá kàn ilé wọn tẹ́ ti gbọ́? Ẹ dúró náà, sáwa la gba tútù lọ yín gbóná lẹ́yìn lọ ni. Ní sùúrù, ọmọ Tinubu bá ń bí mi jẹ́ ń sọ gbólóhùn ẹnu mi tán. Ẹ ní sùúrù, sáwa ni Gbádégẹṣin àti Kúkọ̀ yìí ni. Kí ló wá dé tá a wá kí n tẹ̀ fi agúnlá gidi? Kí ló tẹ́lẹ̀ pósí kó tán? Tálárò gbọ̀n sísìn wá múra kankan tó kù bí tá a gbà lọ. Ṣé ẹ rí ẹ lẹ́bi bí aláìní rẹ aláìní kan ṣe tó yẹ pé òun ò lè kẹ́ tí ò lè kí tí ọmọ kí yín yín ríru yín wà kí yín ẹ̀yin bò ó. Lákùjá lọ jèrè.
Ní sùúrù ọ̀rọ̀ ẹ̀ tóbi jù. Ìyá wa, ẹ má wulẹ̀ tí sọ̀rọ̀ o, máa gbèjà yín. Mo rò pé orí ẹ̀ burú ni ayé ni. Ó rò pé ìyá wa gan ò lè sọ̀rọ̀ mọ́, ẹnu wọn wọ̀ wò ni. Ẹ má bínú jàre.
Èmi ni wọ́n ń bú àbí? Ẹnu rẹ ló gbọ́rọ̀.
Èmi ni o.
Ó dà bẹ́ẹ̀. Wọ́n ní bí idán bí idán òun lẹ̀gùn ṣe gbagbó lọ́wọ́ onígbó, bí idán bí idán lẹ̀gùn ọ̀gàn ṣe gbọ̀nà lọ́wọ́ ọlọ́nà, bí idán bí idán laláǹtakùn fi ràn wú. Èyí tí mo wí lónìí kàṣà ìṣẹ́, èpè tí mo ṣẹ́ lónìí kàṣà ìjà, ó yá yíra padà báyìí kó dòbúkọ. Ọ̀rọ̀ ẹnu mi ti dègún lónìí.
Yẹ́rọ ayé nínú òbúkọ ọmọ gbé.
Wá ń bì ẹ̀ orí ẹ̀ burú, ọjẹ́ mọ́ lọ, ó jẹ́ wá mú nǹkan ẹ̀ dání lọ lé kó o lè rí fi jíṣẹ́ ńlé. Ẹ tí ì rí nǹkan kan nù lù yìí, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni.
Yẹ́rọ ẹgbẹ́ mi ò yẹ́rọ.
Tani Kíjúlé, kí ló dé?
Ìbílẹ̀ wa yẹ́rọ wàhálà ti ṣẹlẹ̀ o.
Níbo?
Yẹ́ ẹ má lọ bọ̀ o.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Wàhálà ti wà bá mi. Tèmi ti bá mi, wàhálà tèmi ti bàjẹ́. Yẹ́rọ.
Gbọ́ gbọ́ gbọ́, ṣé ò sí láburú? Kí ló ṣẹlẹ̀ gan? Sọ̀rọ̀.
Ṣé ẹ rí bí àṣebọ̀ nísìn, iye mi àti ọ̀rẹ́ mi Ayẹni la bá pàdé ìyá wa o. Yẹ́rọ.
Kí ló dé gangan?
Bá mi wá, tèmi ti bá mi. Yẹ́rọ, tèmi ti bàjẹ́. Bá mi ẹ̀wọ̀n orí mi náà, sórí mi wà lọ́rùn mi. Àwọn ti kúrò ẹ̀ fúra.
Ẹ sọ̀tọ̀ dé.
Bá mi wá láti wá.
Ẹ kó sáà ní pẹ̀pẹ̀ káwọn kọ́ má bàa pọ̀ lórí ẹ̀ ń bẹ̀.
Bá mi ẹ ṣe o, ṣé ẹni bá ṣe ń bọ̀ nísìn? Ìyẹn mi àti ọ̀rẹ́ mi Ayẹni. Ikú dòrò.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ikú dewúrẹ́. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Yẹ́rọ.
Ẹ kí ló ṣàyẹ̀nì gan jẹ́ àgbọ̀? Ó sì pé yẹ́rọ yẹ́rọ sọ tó ṣẹlẹ̀ kankan gbọ́.
Ẹ ṣe bá mi, ṣé bá ṣe ń bọ̀ nísìn? La bá pàdé ìyá mi o, ìyẹn ìyá wa Àbẹ̀ní. Ìyá wa Àbẹ̀ní o. Yẹ́rọ.
Ẹ dúró dúró, ṣé ò sí nǹkan lára rẹ̀? Ṣé Àbẹ̀ní tó wà nù túbú lẹ́tún pàdé lérò náà?
Ẹ gbà mí, bá mi pupa ò ní fura. Ẹ ní fura o. Ìyá wa Àbẹ̀ní ti bọ́ sí gbòòrò. Ìyá wa ti jọjà. Bá ṣe ń bọ̀. Làbá ń bọ̀ báyìí o. Làbá pàdé ìyá wa Àbẹ̀ní o. Jẹ́jẹ́ náà lọ o. Káàdì máa wọ wọn kí wa o. Èmi mo kọjá ìyá ara mi o. Má ní ẹ̀pẹ̀lẹ́ ìyá wa ẹ lẹ ìyá wa o. Náà bàdá wa lóhùn. Fara lẹ́nu ọ̀rẹ́ mi ayẹ ni pé ààrẹ kí ni wọn náà kí ọ fún ló bá bú ìyá wa o. Yẹ́rọ.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ ń gbòòbú ìyá yín Àbẹ̀ní tán?
Ìyá wa Àbẹ̀ní wọ́n ti sọ Ayẹni di òbúkọ báyìí o. Yẹ́rọ.
Ayẹni kan náà.
Wọ́n ti sọ di òbúkọ.
Ó sọ Ayẹni dòbúkọ. Ṣé ibo lòbúkọ wà?
Mi ò rí irú ẹ̀ rí.
Ibo lòbúkọ ọ̀hún wà?
Okùn tún wà lọ́rùn ẹ̀.
Ibo ló wà?
Lọ́nà òkè ọjà mi.
Já lọ.
Tani? Bá mi pupa. Bá mi pupa. Tani? Yẹ́rọ. Bí màá fi lè tẹ̀lé yín. Kí n kú.
Ò ní kú.
Bá mi kí n tẹ̀lé yín lọ bo.
Yà lọ.
Mi ò ní jèrè yín. Mi ní jèrè yín tọmọtọmọ. Abẹ ti yọnu ni.
Ṣé nǹkan ò sì sí Akíntúndé?
Ẹni sọ ọ̀rẹ́ mi di òbúkọ. Kí wọ́n tẹ̀lé yín lọ. Kó wá rí pé sálámọ́ lẹ́yìn ẹ pupa. Kó wá sọ yín di àpájá pupa.
Gbọ́ gbọ́ Gbọ́, bí èèyàn bá fojú ọ̀gbàrá wo Kúdẹ̀tì omi ò gbé lọ.
Bá mi bọ̀gùn ni.
Ìjà ti tọ́jú ìjà tí wọ́n jẹ tẹ̀tẹ̀ wọ ìgbọ́dọ̀ jẹ́ dákúrò bẹ́ẹ̀.
Kúdẹ̀tì.
Bẹ́ẹ̀ ni. Jẹ́ lọ.
Bàbá Kúdẹ̀tì.
Jẹ́ lọ.
Nìṣó níbẹ̀. Ẹ nìṣó níbẹ̀ o. Yẹ́rọ ibi ni bá mi. Ẹ ti ṣìnà. Báyìí ni.
Àwa ò lè faramọ́. Àwa ò lè faramọ́. Kábẹ́ ní máa fa ìsàn sọ́mọ wa. Àwa ò lè faramọ́. Àwa ò lè faramọ́. Kábẹ́ ní máa fa ìsàn sọ́mọ wa. Àwa ò lè faramọ́. Àwa ò lè faramọ́. Àwa ò lè faramọ́. Kábẹ́ ní máa fa ìsàn sọ́mọ wa. Àwa ò lè faramọ́.
Ó tó.
Kò tó, ẹ̀wẹ̀ mọ̀ kọrin lọ.
Àwa ò lè faramọ́. Kábẹ́ ní máa fa ìsàn sọ́mọ wa. Àwa ò lè faramọ́.
Ẹ̀yin aráàlú Ayédáadé o, ẹ wò ó, wàhálà kan la máa fi yanjú ọ̀rọ̀ yìí o, kì í sì ṣariwo, kì í sì ṣe ìjọ̀gbọ̀n. Àfi.
Pẹ̀lẹ́ òun lè fi kábíyèsí o.
Ìyálóde. Ìlú Ayédáadé. Mi bíbọ̀ fún bàbá òun ìyá mo gbọ́ kọjọ́ wa ó lè pẹ́ lórí ilẹ̀. Àgbàlagbà lẹ́ni tó dún wájú yìí. Ìyálóde, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ náà ni mò ń gbìyànjú láti bá wọn sọ, àmọ́ ò dá mi lóhùn.
Ìlú Ayédáadé, ẹ dìde ńlẹ̀, ẹ gbéra ńlẹ̀. Kí ni làbárẹ̀ ohun tẹ bá wà o?
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣe ó pẹ́ lẹ́nu kọrin kése. Kábíyèsí, ó tó gẹ́. Àbẹ̀ní alágbo òrun ìṣe ní fìyà jẹ wá, bí ti ń pọmọdé ní ń pàgbàlagbà. Gbogbo àwa délé bọ́ọ̀lù àti dé opó ọ̀sángan tá a lọ́kọ mọ́. Kí ló dé? Ṣóun nìkan ní bẹ́ẹ̀ lù ni? Ẹ tún wá wàṣà tó tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde báyìí, kábíyèsí, nípa dídá àbìlú sílùú. Gbogbo àwọn ọmọ kéékèèké wa báyìí, gbogbo wọn ní ń kú ní ṣàìsàn. Kí ló dé, kábíyèsí? Ẹ dákun dábọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí i, kábíyèsí o.
Ìlú Ayédáadé o, ọ̀rọ̀ Àbẹ̀ní tá à ń sọ yìí, inú ìgbèkùn ló wà, a sì tí ì fìgbàgbọ́ kan tú u lẹ̀. Ṣé yóò tún jẹ́ òun náà ló tún ń dàlú láàmú ni àbí bó?
Irọ́ ni o, kábíyèsí, kò ní bàjẹ́ fún yín o. Adé apẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ṣé ẹ rí ìyàwó Àbẹ̀ní tí à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí? Yéèrò, ìyàwó ti bọ́ sí gbòòrò ayé o, ìyàwó ti mì gbòòrò tìtìtì báyìí. Ṣé ẹ rí ìyàwó, wọ́n ti bọ́ sí gbòòrò ayé o, wọ́n ti mìlù tìtìtì o. Ṣé wàá rí ìyàwó tá à ń sọ yìí, wọ́n ń fi òru ṣe kà ni o. Àwọn olóyè kan máa pè lọ́mọ òru là ṣe kà. Kábíyèsí, ẹ wọlé ká ẹwẹ́nu ọkọ ta lé lẹ́yìn jọ ọ̀rẹ́ mi ayé níre o, ọ̀sọ́dọ̀bùkọ.
Ó sọ ta ni?
Ìyàwó Àbẹ̀ní sọ̀rọ̀ ẹ̀mí dòbùkọ, ìyẹn ayé ni. Ká ní àwọn tá a wà bí ká ní tì mí ni ẹ̀gbọ́n tí ayé ni ìyẹn ọ̀rẹ́ mi òbúkọ ń wí. Kẹfà gbọ́n tó ń wí pariwo yéèrò orí mi o, yéèrò orí mi o, ń tó wí nìyẹn o.
Ọ̀rọ̀ yìí ti wá di nǹkan mi lójú mi báyìí o, ń tojú sú mi bọ̀. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ náà lọ, ìlú Ayédáadé, ohun tá a fẹ̀lẹ̀ mú kì í bàjẹ́. Gbogbo ohun tá a bá fagbára mú kókókó ní mọ́ le. Mo fi Olódùmarè bẹ̀ yín, mo fi àwọn alálẹ̀ ilẹ̀ yìí bẹ̀ yín, ẹ dákun, ẹ bomi sùúrù mu. Gbogbo rẹ̀ lọ́lọ́run ó yanjú o.
Àṣẹ.
Ẹ̀gbọ́n tí mo wí, èèyàn kan ò ní lágbára kó ju tolódùmarè lọ. Ẹ fọ̀rọ̀ Àbẹ̀ní lẹ̀, á yanjú rẹ̀. Abísógun àbí táwọn wò yìí?
Kábíyèsí o.
Ṣé pé ọ̀rọ̀ yìí ṣojú ìwọ náà?
Ọ̀rọ̀ tó ṣojú ìlú ò farasin, kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ó dáa, kò burú. Ìlú Ayédáadé, ẹ lálẹ́ ní lálẹ́ lẹ̀, inú yín ó dùn lágbára Olódùmarè, ẹ ní ṣàṣetì, ìlú yìí ò ní bàjẹ́ lágbára wọn ò nílẹ̀. Abísógun.
Kábíyèsí.
Àtiwọ́ àti ọmọkùnrin tó mú ẹ̀yìn kílẹ̀ ti
Tó fọ ọ̀rẹ́ dání.
Ayẹni.
Ayẹni dání. Ẹ lọ sí ọ̀dọ̀ kílẹ̀ ti kókọ rẹ̀.
Gbọ́tífá.
Kẹ́ ẹ kọjá lọ sí ọ̀dọ̀ Gbọ́tífá. Ẹlẹ́mìí ní Ayẹni mo fẹ́ rí o. N ò fòrò bukọ. Kí mo wí? Mi ò fẹ́ fojú mi kan òbúkọ, Ayẹni mo fẹ́ rí.
Àṣẹ wájú bàbá.
Òun gan gbọ́ tọrọ mẹ́rin síbẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn.
Ìlú Ayédáadé, ẹ mọ̀ rẹ̀lẹ́, inú yín ó dùn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ayọ̀ yín ó kún lágbára Ọlọ́run. Ẹ gbogbo ẹni tí ó ń wọ́kọ, ọkùnrin lọ́lọ́run ó jogún fún. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wáyà náà, aya lọ́lọ́run ó jogún fún ẹ̀yin náà. Ẹ rọra mú, ẹ rọra mú, ẹ rọra mú.
Ṣé ẹ bóyá ìwà yìí? Ó tún lágídí, bóyá lágídí lójú ayé ló lágídí lójú.
Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àwa àkànṣe sí lágbára Olódùmarè. Ẹ ṣeun. Ẹ ìyálóde.
Kábíyèsí.
Ẹ mọ̀ wọlé lọ. Ẹ̀yin kọjá sáà, gbogbo yín pátápátá.
A mọ̀ ń pe ọ̀rọ̀ yìí lówè, ó ń lárónú bẹ́lẹ̀ yìí ó bá wí Àbẹ̀ní Alágbo Òru, bí tọ̀hún ò bá wí Àbẹ̀ní Alágbo Òru. Ṣé àwa jẹ́ pé òun ló hùwà tá à ń wí ṣá? Olódùmarè, èmi ò mọ bí ojú rẹ wà o, wọ́n mọ̀ túlù ìmọ̀ lórí.
Kábíyèsí ọba Adéyínká.
Àbẹ̀ní.
Ó ṣe má ro jìnnà, má wulẹ̀ dọkàn rẹ láàmú. Èmi Àbẹ̀ní ọmọ Fẹ̀yìntọ́lá, èmi ni mò ń dàlú ìlàmú. Bẹ́ẹ̀ ni, torí fúnra oníkọ́ ní fẹnu ara rẹ̀ pekú, fúnra ọ̀kẹ́rẹ́ ṣẹ́kẹ̀ ní fẹnu ara rẹ̀ pọlọ́dẹ̀. Níwọ̀nba àgbà tí wọ àti àwọn olóyè ṣùgọ́mù tẹ́jọ kóra yín sáàfin tẹ́ ẹ̀ ti rò lẹ́ẹ̀mejì tẹ́ ti ń fìyà jẹ mí. Ah, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín nílùú yìí ni yín fojú yín rí mọ̀ bó.
Àbẹ̀ní, ìyẹn pé lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ táwọn aráàlú yìí ń sọ. Àṣẹnú òkùnkùn mo wà. Àbẹ̀ní, ṣé èèyàn fẹ́ràn èèyàn mo fẹ́ràn rẹ ni kí mo ṣe fún ọ? O sì fẹ́ tùlù mọ́ ọ lórí. Àmọ́ ìkòkò mà ní gbé kúkú gbẹ̀yìn Àbẹ̀ní. Ó dà.
Àbẹ̀ní.
N tá rí nìyẹn bàbá. Ó jọ mi lójú o. Bẹ́ẹ̀ sẹ́ni bá ṣe dúró yìí, ó ń kí yẹn ò gbọ́ ni.
Ayé o, ayé àyèyé èyé, àkàkà kò kúnwọ́, àdálẹ̀ kò júṣà. Àbẹ̀ní. Kò burú. Akin àbẹ́mi wọ́n ti ń kókó rẹ̀.
Akíndídé ni bàbá.
Sọ ọ̀rẹ́ rẹ mọ́ di igi o, torí ọjọ́ ti lọ, tó bá dọ̀là kó padà wá.
Àrè bá mi, kí ni mo gbọ́ tí ẹ̀wí yẹn? Kí n so ọ̀rẹ́ mi móríta, kí n wá fílẹ̀ bẹ̀, kémi má lọ létí a, kí n wá padà wá lọ́la. Kò jọ ọ bá mi o. Ṣé rí ibi tí n bá so ọ̀rẹ́ mi mọ́ níbẹ̀ lè wá jọ wà o. Bójò bá ń pa báyìí, kójò máa pa wá ni. Bóòrùn bá ń pa, kójò máa pa wá ni. Torí ikú àwo àjọkú ni o, àwo àwo sì rè àjọgbà ni ó bá mi. Àti pé gan kílé tí ẹ bẹ̀rẹ̀ ṣẹ́ báyìí, kábíyèsí máa ní kí n mú wa.
Akin, ọjọ́ ti lọ. Aládé pàápàá ọmọ pé ilẹ̀ ti ṣú, àwọn ewéko ti sùn.
Àwọn ewéko á ti sùn. Ìgbà bá fi bọ́ sínú igbó tí màá bẹ̀ sí máa jí wọn, àbọ̀ ń ṣí èrè ni. Àwọn ewéko ló sùn. Ọ̀rẹ́ mi mo bá pè é.
Bọ́ bá mọ̀ pé ò lè lọ́kọ̀ padà wá, sùn ó mọ́ bẹ̀ ń kẹ́ẹ̀jọ dó ń bẹ̀ kẹ́ẹ̀jọ sùn bẹ̀.
Kílẹ̀ yìí máa ṣe?
Ọní.
Kílẹ̀ máa ṣe?
Ń bọ̀ wá jókòó tì ọ́.
Ẹ bá pẹ́ o. Kẹ́ ẹ á jókòó ni o.
Ń bọ̀.
Olórí burúkú ara ẹ̀ náà. Ayé àbàjẹ́ ni olórí burúkú. Sórí bóyá ebi ti ẹ kó bá mi. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ kó bẹ́ẹ̀ báyìí o, súnmọ́ kó máa fẹ́ kó máa gbọ́n tí mo ń wí. Ọ̀rọ̀ ẹnu ló kó bẹ́ẹ̀ báyìí o. Ó ti sọ̀rọ̀ jù. Ṣá máa bọ̀ bí oríta làjọ máa kú sí.
Olórí burúkú ẹ, tí ìbá ṣe pé wọ́n ya ànìkànjọpọ̀, wọ́n ní kémi fẹ́ rọrú bọ. Ọkàn mi ti wá balẹ̀ pé mo ti róòbù kan pé ibi afẹ́ gbòbí sí obì tí ń lálẹ́ wù. Ìwọ wá náà rẹ̀ ẹ̀kọ́ wá ń so mọ́ra kiri, ó ń dí mọ́ra kiri. Wèrè ọ̀rẹ́ ẹ̀kọ́, wèrè yìí tún so mọ́ra ni o. Kí láyé fẹ́ ṣe o?
Tani ẹ? Tani ẹ? Ah! Báńkù pa kò ní dá fún yín. Àwọn orí burú ni. Bàbá o! Mọ́mọ́ lọ kò ní bẹ́ṣọ́ fún yín ẹ̀ní sórí olórí burúkú. Ẹ fẹ́ tú ọ̀rẹ́ mi sálọ lẹ́sẹ̀ mi. Ẹ fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi ṣàṣù. Á pa yín lórí ni. Á pa yín lórí tọmọtọmọ. Èèyàn olórí burúkú yìí. Ṣé wọ́n rí bí orí burúkú bá ọ?
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi, ṣé ẹ rójú ayé lóde báyìí abẹ́ẹ̀rí? Oore ni mo mọ̀ ọ́n ṣe nínú ìlú yìí o. Wọ́n kọ́ mi ní kàtí tí mo kọ̀, mo ní wọn ò ṣèkà. Wọ́n ní kí n jẹ́ àjọ máa pawọ́pọ̀ ká máa tẹ̀yìn gbèrú ẹ̀dá, mo fa agbọ̀n mo já. Ṣé wàá rí gbogbo ibi tí wọ́n gbà yọ sí mi báyìí? Ó ti wá dà. Ṣùgbọ́n o, kàkà kílẹ̀ òkú ilẹ̀ òye àṣà ni. Ẹ wo, wọ́n fi ìlú ìlógbòlògbò. Bẹ́ẹ̀ ni.
Ó tó bí olúwa mi, àmọ́ iná bá fi tọ́rọ̀ ṣe lóore tó ní òtó, kò sí nǹkan tó burú ń bẹ̀ tá a bá fi pọ́n nǹkan daṣọ ọ̀rùn sí lọ́rùn, àbí?
Ìyá wa, ẹ máa gbọ́. Orin ọ̀tẹ̀ náà máa ń kọ bọ̀ báyìí.
Lóòótọ́ mà ní.
Ṣé kìí ṣe pé tó pẹ́ ti jáde ní túbú tó yẹ lọ́ fi ń yàbọ̀ báyìí?
Ẹ fi hàn lẹ̀, wọ́n bẹ̀ mí náà.
Tó bá wá rí bẹ́ẹ̀ yá, kójú àánú yín wá fọ́ ní báyìí kẹ́ ẹ gbé ti kàbóde, torí àwọn ará ìlú yìí ẹni bí parawu ni wọ́n.
Ó dáa báwọn, bó ti yóò rí gan-an nù.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ wọlé lọ. Èmi. Orin ọ̀tẹ̀.
Ifá ṣe é ní sanyọ ọ̀sánrún, ọ̀ràn sàn bọ̀rọ̀ ní tọ́ máa wòdì, kò ì débi ìjà ó ṣubú yẹ̀kẹ́ ọmọ Mákindé. Wọ́n kọ́ mi nífá mo mọ̀ ọ́ dà, wọ́n kọ́ mi lọ́pẹ̀lẹ̀ mo mọ̀ ọ́ dà, wọ́n kọ́ mi lọ́dìndín ẹbọ mo mọ̀ ọ́ dín. Wọ́n wá pètè pèrò lórí ẹ̀mí Àbẹ̀ní, wọ́n lọ́wọ́ pálábá mi ṣégi, mo lọ́wọ́ pálábá tèmi ò ṣégi o, torí igún ló ní kọ́rọ̀ mi ogún, àkẹ́ ló ní kọ́rọ̀ náà kẹ́dànù, torí a kì í fi ọ̀rọ̀ ogún bí ata. Ẹnikẹ́ni tó bá fi ọ̀rọ̀ ogún bí ata tata, a kì í fi ọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Ẹnikẹ́ni tó bá fi ọ̀rọ̀ ọgbọ̀n bí obì, obì á bí dànù. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dojú ogun kọ mí, ewé jókòó ò ní jẹ́ ráàyè gbọ́ tèmi, torí yẹ̀pẹ̀tà lákànbá kójọ kì í rójú fi mọ́lé. Ojoojúmọ́ ní ìsìnkú dìrú rọjà, ìsìnkú ìrójú bá wọn nà. Àìrójú ẹ̀ráàyè ni kì í jẹ́ kó máa alákẹ́dúró fárí. Ajá kò ní rójú dirun ọmọ rẹ̀ láíláí. Àgbéjúlẹ̀ báyìí ni ṣèbé gbọ́ ká bàbá mọ́kànlọ́ tí òjò kọ̀ǹkọ̀ àgbèjúlẹ̀ ni. Ẹ̀yin ọ̀daràn lónìí. Ó yá o, ẹ̀yin tó láyé, ẹ̀yin àjí ọ̀run, mo pè yín lónìí o, torí bí pèrègùn bá wọdọ̀ ní hòhò, ìgbàsọ ní bá jáde. Ó yẹ wá fún mi láṣọ agbára rẹ̀. Ẹ̀yin aráàlú Ayédáadé o, ṣiṣẹ́ ṣiṣẹ́ bá yín lónìí.
Àbẹ̀ní, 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 ọmọ bíbí Ìfẹ̀yìntọ́lá, wòmí, ó ti jẹ́gbò, ó sì ti jẹ́wé, yóò máa jẹ́ fún ọ.
Àṣẹ.
O ò ní ṣàṣìṣe.
Àṣẹ.
Àṣìṣe bọ́jọ́. Wá wò ó, tó o bá rí i pé ó fẹ́ polúkúrúmuṣu, ilẹ̀ fẹ́ máa pòòyì, ọjà ewé ewé ò jẹ́ fún ọ, òjégbò egbò wà. Wòmí, sọ̀rọ̀ omi tó wà nínú kòkó ajere yìí, ìwọ kan sí wọn lẹ́nu, wọn ò rí ìwòsàn, wọn ò rí ìgbàlà. Kódà tí odidi ìlú bá kọjú ìjà sí ọ, omi tó wà nínú kòkó ajere yìí, kí ìgbálẹ̀ yìí bọnú ẹ̀ kó wọn sí gbogbo ìlú wọn, ló jáwé olúborí.
Àṣẹ.
Yóò máa jẹ́ fún ẹ bó ṣe jẹ́ fara àṣìwájú. Yóò máa jẹ́ fún ẹ bó ṣe jẹ́ fẹ́rù ẹ̀yìn.
Àṣẹ.
Yóò máa jẹ́ fún ẹ ní òní ṣàṣìṣe.
Àṣẹ.
Nípa ṣìṣe ìfọjọ́. Bẹ́ẹ̀ ni yóò rí, ó sì ti rí bẹ́ẹ̀.
Ẹ̀yin aráàlú Ayédáadé, ẹ mọ̀ kó tí ń lónìí o, torí ẹsẹ̀ kó tiẹ̀ lórí eré.
Èèwọ̀! Àbẹ̀ní ọmọ oníyàn pupa, ó múra ẹdẹ tán, ó wá fẹ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́.
Tó o ti gbàgbé ni pé tó o bá tẹ dẹdẹ, ẹ̀dẹ̀ ló padà sí. O torí pò ń rọ̀yọ́, ó wá ń dálẹ̀ yíyọ̀ kọjá ṣàkàṣàkà. Ṣé bílẹ̀ yíyọ̀ bá yọ̀ ọ̀tọ̀ tó dálápá tó kán tán, ìjọ lè rè lọ́yọ̀ọ́ bí? Sórí gbogbo nǹkan tó ló fẹ́ dánwò yìí, ó fi bàálù bàbá rẹ jẹ́yìn. Wọ́n sì ní ọmọ àlè ní mò ń dó síwájú ìta tí ń sọ òkú mọ́lé bàbá rẹ̀. Dákun ọkọ mi, mọ̀ jẹ́ kí ní burúkú bí ọ, mọ̀ bínú àbíjù.
Ìyá mi, ìyá mi, ìyá mi o! Ah! Ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ ìlú Ayédáadé run. Kí láǹfààní ẹni tá a fẹ́ tí ò fẹ́ ni? Ládùúrú gbogbo oore tí mo ṣe nínú ìlú yìí, kí láǹfààní oòrùn lóru gànjọ́? Kí ni làálí òṣùpá lọ́sàn-án gangan? Ìyá mi o, ẹ wò ó, àtolórí, àtẹlẹ́mù, àtọkùnrin, àtobìnrin nínú ìlú yìí, ẹ jẹ́ kí n jẹ wọ́n run pátápátá.
Àìgbẹ́dọ̀, o ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Ah, Àbẹ̀ní, tó o bá tàrò pòrùn òwúlò láàrin òru, ọ̀sán kọ́ṣẹ́ kò wúlò ni. Àbí tó o bá ro tọjọ́ kan òkùnkùn, kó má ṣe pẹ̀gùn òṣùpá níyàlẹ́ta tó ní wíwúlò ní láàrin òru. Wò ó, ṣó o rí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Ìtì ọ̀gẹ̀dẹ̀ mọ́nì kò tó nǹkan àyọ̀dá sí. Ṣé bí kábíyèsí àtàrà ìlú Ayédáadé bá sọ pé o mọ̀ ṣọ̀pá mọ́, kí ló wá léwu ń bẹ̀? Ó sì gbápá rẹ̀ rèlú bòmí tó lọ rè mọ́ ṣọ́pá rẹ̀ ní gbẹ̀ǹdẹ̀kẹ̀ lọ́hùn. Ṣó rọ́bà mi òkè tó ń wò yìí? Ẹ̀ alẹ́ ni bọ́rọ̀ ni, bẹ́ẹ̀ ni asúnibáre ni. Wò ó, ìlú tó lóò fẹ́ dojúkọ yìí, ìjọ rántí pé bí wọ́n bá pé ìlọ́po 10, agbára wọn ò lè ká o. Nítorí pé ọwọ́ àwọn wọn kì í kági oko, bẹ́ẹ̀ ni ọwọ́ àgbàlagbà kì í kági ó ṣe, agbára wọn ò lè ká o. Nǹkan tí mo wá fẹ́ kó o ṣe fún mi nísìn, ó gbéra ó jáde nísìn, ó wàá gba ibi tó bá wù ọ́ lọ. Ibikíbi tó bá doríkọ, mo mọ̀ wípé ọba mi òkè ó máa ṣalátìlẹ́yìn rẹ. Mo mọ̀ wípé gbogbo ilẹ̀kílẹ̀ tó bá tẹ̀, ó lọ rè mọ́ ṣògo rẹ̀ ná ọlá Elédùmarè ni. Dákun ọkọ mi, ó yá jáde kó máa lọ bí kó o sì ṣe gẹ́gẹ́ bí mo ṣe ní kó o ṣe.
Ah! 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 Ìyá mi o.
Ẹ̀sìn mi àtọ́tọ́nu. Àbẹ̀ní o! Àbẹ̀ní o! Àbẹ̀ní o! Ìpè ọ̀run làwọn pè é, kì í ṣe pé ayé o. Jáde sí wa. Ṣé bó ló nágbára? Ó wá ṣapá bí ìtàn. Ó wá ṣe ẹ̀yìn gbọ̀nà kù sí èmi ọdẹ ata mátàsé bọ́ síbi ká dáná fún ọyá.
Kò lè jáde. Kò lè bóde. Alábẹ̀ní tilẹ̀kùn mọ́rí. Kò lè bóde. Kò lè bóde. Alábẹ̀ní tilẹ̀kùn mọ́rí. Kò lè bóde.
Bẹ́ẹ̀ni.
Kò lè bóde. Kò lè bóde. Alábẹ̀ní tilẹ̀kùn mọ́rí. Kò lè bóde. Kò lè bóde. Kò lè bóde. Alábẹ̀ní tilẹ̀kùn mọ́rí. Kò lè bóde.
Lọ́wọ́ Àbẹ̀ní. Agbọmọpa tí wọ́n ń pè lágbọmọlà, ṣòro ojú ayé rẹ lóde ọ̀tá fàsókè jídó borí. Bó o bá rò pọ́ bá ayé wa yóò rí ọ, àwọn àjòyè náà sì rí ọ. Ọba Ẹlẹ́dùmarè tó dá wa dà wá sílé ayé, ṣé kò rí ọ ni? Wo ẹ̀bìtì ni wá, a máa peku rẹ tíyetíye ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wo ṣé ìwọ ohun tí ò kún obìnrin lójú òun ni ó kún nínú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tó nàrún o, ẹ̀yin tó nàrún o, ẹ̀yin tó nàrún o, ẹgbẹ́tẹ̀rẹ̀, ẹgbẹ́tẹ̀rẹ̀, ẹ̀yin lọ, ẹ̀yin lọ, ẹ̀yin lọ, ẹgbẹ́tẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ajífọ́báwọ̀ kú lórúkọ tí wọ́n ń pẹ́ ìwọ́dà tí a lọ mú yá.
Ọ̀rọ̀ burúkú tẹrun bọ́jọ́.
Irọ́ ló pa, irọ́ ló pa, ọmọdé ni ò ní nínú lẹ́kìtì táwọn máa ju ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, mo fi tún ọwọ́ rẹ mo dé sí Ọlọ́run ni.
Igbó la dẹ́tẹ̀ ń gbé. Igbó la dẹ́tẹ̀ ń gbé. Ẹnìkan ìkọ́lé rẹ̀. Igbó la dẹ́tẹ̀ ń gbé. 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 Ẹnìkan ìkọ́lé adẹ́tẹ̀ sígbó.
Ó mà ṣe o, erin lọ lóko àgbẹ̀ ń tàka. Bàbá ńlá bàbá ta ló jẹ́ fọkọ́ perin tí kì í bá ṣèmọ̀ràn àgbà tí mo tẹ̀lé ta lálá gidi èkùrọ́ lórí ọlọ. Ṣùgbọ́n mo ti fìjà fọlọ́dùmarè ọba adákẹ́dájọ́, tọ́lọ́run ló lè ṣèdájọ́ olóńgbò ohun èkúté ilé. Àmọ́ o, tó bá jẹ́ pé lóòótọ́ lèmi Àbẹ̀ní ọmọ Fẹ̀yìntọ́lá ṣe bí ṣe rí bí mo ṣe ń lọ yìí, ibi á máa bá mi lọ.
Àṣẹ.
Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, ẹ̀yin aráàlú Ayédáadé o, afọwọ́lugbá kan yìí nísìnyí. Màkúrú mànàró ní soníjà dùndún, ewé ojú omi nísìnyí. Ẹ wo nínú wàhálà àti ìdààmú lẹ wà, ẹ sì ní kó ń bẹ̀ títí tòótọ́ fi fojú hàn. Èmi Àbẹ̀ní ni mo sọ bẹ́ẹ̀.
Irọ́ ló pa. Ègún ilé kan kì í mọ́bẹ, bẹ́ẹ̀ ni ègún iná kan kì í má rò.
Bẹ́ẹ̀ni.
Ìjọ̀dọ̀ tó bá jìn.
Ọ̀nà mi òye orí, ìnàkórè òye ẹsẹ̀. Ayé lógún ọ̀tá pọ̀ láyé o, ènìyàn ló sá ẹ̀dá ṣòro o. Mi ò mọ ohun mo ṣe, mi ò mẹ́ni mo ṣe o. Àfọmọ́dìwì lọ́rùn ọ̀pẹ o. Oore ló di bí ìpàdé dọ̀hún o. Ìrìn àjò mi ó dọwọ́ Èdùmàrè. Ènìyàn bí àparò lọmọ aráyé ń fẹ́ o. Ẹni tàbá tí òró bẹ̀ jẹ́ ṣóhun lọmọ aráyé ń wá kiri. Gbà mí o, ọba mi òkè, ṣàtọ̀nà ṣamọ̀nà gbé mi débi re. Orí mi àpẹẹrẹ ọ̀la, àyà mi àmọ́bí kò, kẹsẹ̀ mi wo bí rere sí mi lọ.
Olórí ẹ̀sọ́ kò bí owó gbogbo yín tẹ̀lé.
Olúwa mi, a lè padà. Ajá ò lè gbàgbé olórí ẹ̀. Kò dé sí bájá ṣe máa mi tí kolokolo rẹ̀ ó gbẹ̀yìn. Gbogbo bí tẹ bá lọ, àjọ ń lọ ni.
Ìyá wa, ṣé báyẹn ṣe rí rèé? Ayé àfoníjà sílẹ̀, agbára pẹpẹ lójú. Ọ̀tọ̀ lẹ́ni tó pààyàn, ọ̀tọ̀ lẹ́ni tó fìyà ẹ̀ jẹ.
Ọ̀gẹ̀dẹ̀ wù kókó yé tán, ó wá digi burúkú. Ládùúgbò oore tẹ́sí fáwọn aráàlú yìí, ṣé ń tó yẹ kó fi sọ fún yín rèé?
Olúwa mi, mo sì wí fún yín tó o, mo ní kẹ́ ẹ kọjú ọ̀kadà àwọn aráàlú yìí, ẹni ibi ni wọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin ọmọ mi, ẹ kú ìbánidárò ara mi. Mo dúpẹ́. Ṣé rí olóńgbò mi tó sùn bí ọ̀lẹ? Èròjà kan ní bà á. Ẹ máa wò wọ́n ti. Ẹ mọ̀ pé ntẹ́dá ò fi pìtàn. Ilé ayé ló dé bá. Ẹ mọ rílé.
Ìyá wa, níbo lẹ wá lọ gan-an?
Borí bá dá mi sígbó má dolú igbó. Borí bá dá mi sọ́dàn má dolú ọ̀dàn. Borí bá wá dá mi sí pàlàpàlà abẹ́ òkìtì má dolú esunsun. Ibi tó rí bá dá mi sí ni mò ń lọ. Bólódùmarè bá fààyè gbà mí, n ó ránṣẹ́ sí kẹ́ wá bá mi.
Ẹni tàbá tí ọ̀rọ̀ bẹ̀ jẹ́ ṣóhun lọ́mọ aráyé wá kiri. Gbà mí o, ọba mi òkè, ṣàtọ̀nà ṣamọ̀nà fẹ́mi.
Ó yẹ ẹ̀bẹ̀ sí ń gbà ẹgbẹ́sẹ̀ rẹ̀ dànù kó kókú lọ kó kárùn lọ. Eégún rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹ́nu ìlú wa ìmọ̀. Ó ti dèèwọ̀ báyìí. Eégún ẹ̀bẹ̀ ni ó tún ṣẹ́nu ìlú ìmọ̀. Ó yẹ ẹgbá mọ́ ẹgbá mọ́. Gbogbo ibi tẹ́sẹ̀ rẹ̀ bá ti tẹ̀ ní ẹgbá. Kó kókú lọ kó kárùn lọ o. Àfẹ́ nù ìlú ìmọ̀. Eégún ẹ̀bẹ̀ ni ò gbọ́dọ̀ ṣẹ́nu ìlú wa ìmọ̀. Ó yẹ ẹgbá mọ́ ẹgbá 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 kó mọ́. Kó bá wọn kókú lọ kó kárùn lọ. Kégùn rẹ̀ má ṣẹ̀ mọ́ lù yìí. Àfẹ́ mọ́ nùlù wa. Àwọn ò fábẹ́ ní mọ́
Ayẹni oyè, ayẹniyẹnìyàn, ọ̀ní kú sípò tó wàyí, ọ yí padà lọ́lá àwọn ìyá mi òṣòrògà apanimọ́ agbó lókìkí òru ajẹ̀dọ̀ èèyàn má bì. Torí wọ́n rán wọ́n ní sáwọ́ wọ́n rán wọ́n díá fún wọ́n rán wọ́n rán wọ́n. Imú ló fi ṣe lé, àtàrí ló fi ṣẹ̀bùrú ọ̀nà ọ̀wọ̀nrànwọ̀n. Ẹ wá tọ́ máa wo sílẹ̀ kọ́ máa wo ọmọ lọ o. Ọ̀wọ̀nrànwọ̀n ọwọ́ adéwé àlùpàyídà kọ́ paradà kọ́ dèèyàn padà. Ọ̀yá paradà. Èèmọ̀. Pẹ̀lú gbogbo wàhálà ìgbìyànjú mi lórí ẹ̀, orí lásán lọ yí padà. Ojú òtì mi rí. Oògùn tí mo bá sà tí ọba jẹ́ ewé rẹ̀ lórúkọ kí wọn ò sì ní jáwé kọ́sákù kan. Èyí ti jẹ́ sójú ọ̀wá ní tawo tọmọ rẹ̀ kú lọ́sàn-án gan. Ṣéwé làápẹ́ òríjà ní àbẹ́gbò ní òrí wà. Ṣé wọn wá bọ́rọ̀ mi lórí ìta kò yé mi mọ́ báyìí.
Ah, irú ifá wo wá lélẹ̀ ifá tí ò lè tutù tó bá ṣe pé mi mọ̀ wípé babaláwo tí Akíntúndé gbé mi wá sọ́dọ̀ rẹ̀ yìí, olórí burúkú tí ò mọ̀ sí ayé àtọ̀, kí ni wọ́n gbé mi wá ṣe lọ́dọ̀ rẹ̀? Àbẹ́ ẹ̀ wá rí ilé ìlàjì ẹran ìlàjì èèyàn. Nígbà tẹ́ ẹ̀yìn dúró gbà ṣe lọ́dọ̀ bàbá ńlá bàbá yín tọkọ yín níṣẹ́ awo, débi kẹ́ ẹ tó lọ dágbà awo lórí burú tẹ̀ ń ṣe lẹ̀. Ẹ wá wò, ẹ jẹ́ sọ kan fún yín bàbá o, sẹ́rú ìtàbí tá a dé yìí, òsàbò ò lè gbè mí, sẹ́mi bó ṣe dá mi ní o, sẹ́rí inú kẹ́ ẹ dá ń padà sí èèyàn tàbí kí n wà lẹ́ran ẹ̀mú kanu méjèèjì, bí bẹ́ẹ̀ kọ́ níta èmi àti yín ọjọ́ kò lẹ́ ìgbàdùgbàdù ọjọ́ gbólówó èmi àti yín àtàbẹ̀ ní alágbò òru, ẹ̀yin olórí ìburú gbogbo yìí. Ẹ dé mi padà mọ̀ báyìí sọ àbẹ̀ mọ́dé padà o, àbí ọ̀fẹ́ dáa fún yín bàbá.
Ẹ̀yin awo ẹ mọ̀ gbà mí o. Ọ̀rí ọ̀dà kan tán kèéko ó lóun ògùn dá méjì, bàbá wù ọkọ dáwó kówókó, èwo ń tèmi, kí ni lọ́kàn mi, kí lọ́kàn mi bí ẹ bá ṣe ti kábíyèsí tó ní wọ́n gbé ọwọ́ á bá mi. Bọ́wù ọkọ dìgbére kó ọ̀dọ̀ àtọ́ àwòrán sí ọlá.
Mo rò pé ojú yín tó dúdú ń dá yín láàmú, ojú tó dúdú ń dá yín láàmú, kò jẹ́ kí làákàyò sí lórí yín. Adé ẹ padà, eré tí bàbá yín ṣe ni.
Àti ìkú òun odò ń bùyà ni bá ń bá kú aṣọ àwòrán nù ó máa bá ọ lọ bẹ́ẹ̀.
Kò ní dáa fún yín, ẹrù ìrẹ́gbó ní má pẹ̀rẹ̀ bọ̀, àbúrò ìbúkú babaláwo eléyìí ni.
Àtótó arére ẹwà Àbẹ̀ní, Àbẹ̀ní alágbòoru. Àkàndá tẹ́lẹ̀dùmarè rán wáyé. Ọlọ́wọ́ arẹmọ, ẹlẹ́yin arẹmọ, àkàndá o ènìyàn. Àrà ire ló ṣà òkè fàbẹ̀ní dá. Àbẹ̀ní alágbòoru. Aṣèwòsàn má gbowó. Aṣọre má gbẹ̀jẹ́. Ajáwé má gbẹbọ. Lábẹ́ní alágbòoru o. Ẹ bá mi pè é o. Alágbòoru. Ẹ pé Àbẹ̀ní. Alágbòoru. Ajáwé sọlá. Alágbòoru. Àrẹ̀mọ̀lẹ́kún. Alágbòoru. Àwọ̀ ire ni. Alágbòoru. Àbẹ̀ní. Alágbòoru. Àbẹ̀ní o, ọmọ àtẹwọ́gbọ̀lá, yẹ́yẹ́ mi onítòbí tí ń gbàdá lọ́wọ́ oníkẹ́ńbẹ́. Àrẹ̀mọ Elédùmarè ọmọ àtẹnitán forí ṣàgbéjì ara. Àbẹ̀ní o, dúpẹ́ dídá tẹ́lẹ̀ jù àdá ọ, àdìmúlà ni ọ́, àtọ́fara ti bí òkè lòṣà òkè fi ọ́ ṣe. Ògùn náà gbòǹgbò tí ń dátọ́ lẹ́ni ìgbín lòṣà òkè.